Ilahi.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Ẹ̀yin múmìnì àti múmìnà olódodo, ètò kan láti là kalẹ̀ fún lílékún ìmọ̀nì yín o nínú ààwẹ̀ Ramadan. Wá sí ìta gbangba náà la gbé kalẹ̀ sí ìlú Ondo láti ìkànnì Kaftan Television Yorùbá. Alhaji Lágbàjì nílùú Ondo náà ni yóò mọ̀ tukọ̀ ètò náà, tí wọ́n sì mọ̀ fi ọ̀rọ̀ Ìsìláàmù kọ́ wa lẹ́kọ̀ọ́ nínú wáàsí ìta gbangba ọ̀hún. Aago 4 sí 5 ìdájí ní gbogbo ẹ̀yin múmìnì yóò mọ̀ ní àǹfààní àti mọ́ pàdé wọn ní ìkànnì Kaftan Television Yorùbá títí tí àwẹ̀ yóò fi parí. Tí ẹ̀yin náà bá sì fẹ́ ṣe onígbọ̀wọ́ àwọn ètò mìíràn tí a ti là kalẹ̀ fún Ramadan bíi ìrun pípé, wáàsí ìdájí àti àwọn ètò mìíràn, ẹ lè pè sí àwọn nọ́mbà wọ̀nyí: 08029174740 tàbí 08140914817. Ọlọ́run Allah kò ní dùn wá ní ládàá rẹ o.
لينفق ذو سعة من سعته وما قدر عليه رزقه فلينفق مما آتاه الله.
فلينفق مما لا يكلف الله نفسا إلا من آتاها.
لا يكلف الله نفسا إلا من آتاها.
Aha, سيجعل الله بعد عسر يسرا.
سيجعل الله بعد عسر يسرا.
Àlùkò ní pé لينفق ذو سعة من سعته.
لينفق ذو سعة من سعته.
Àlùkò ní pé tá bá ní pé ká náwó, لينفق ذو سعة من سعته, ẹni pé ńgbà tá a fẹ́ bẹ̀rẹ̀ donation yẹn lánàá, alẹ́ ní tó bá ní 10,000 kó mu wá.
من سعته.
Inú ayé ibòmíì wà tí è ṣe bí tó yẹ pé tó wá jẹ́ bí irú àwọn Èkó ni abẹ̀ látòrí 100,000.
من سعته.
Abẹ̀ látòrí 500,000.
من سعته.
Abẹ̀ látòrí 1 million.
من سعته.
Àmọ́ bí àwọ̀ wa ti mọ la ṣe rọra manage ẹ̀ tá a fi ká ojú lù.
وما قدر عليه رزقه.
وما قدر عليه رزقه, ẹni tá a bá wá ní kí àrísìkí ó wà lọ́wọ́ rẹ̀ tí ó tó.
فلينفق مما آتاه الله.
Ọlọ́run ní tá a bá fún ọ náà, lára ń tá a fún ọ ní àníyàn náà, àníyàn.
مما آتاه الله.
Ná èrò re.
مما آتاه الله.
Ná ìwòran re.
مما آتاه الله.
Ná ìgbọ́rọ̀ re.
مما آتاه الله.
Ná ìjókòó re.
لا يكلف الله نفسا إلا ما آتاها.
Àwọn Ọlọ́run a ní béèrè ń tà fún yàn, àwọn èsì ayé tí wọ́n sọ pé òfun ni lọ́mọ ẹran sìn, òfun ni lọ́mọ adìyẹ sìn tí gba odidi ẹran.
Lọ.
Ṣé àwọn pé fraudulent government náà láyé ń rọ́ọ̀nù yẹn?
إلا ما آتاها.
Ìjọba jìbìtì nìyẹn, kẹ́ fún yàn lọ́mọ adìyẹ sìn, kẹ́ wá máa gbódìdí ẹran lọ́wọ́ rẹ̀.
إلا ما آتاها.
Kì í ṣèjọba tọ́lọ́run ọba mi fọwọ́ sí o.
إلا ما آتاها.
Ọba tó dáyé, tó dá àyè, tó dá àwọn èèyàn nínú ayé, tó dá lágbára bẹ̀, tó dọ́lẹ̀ bẹ̀ ló ń sọ pé n tá àbá fún yín àní ní kẹ́ ẹ mú wá.
سيجعل الله بعد عسر يسرا.
Ọlọ́run ẹni tí ò bá rówó ná sàyẹ́ Ọlọ́run, àdéhùn Ọlọ́run ni.
سيجعل الله بعد عسر يسرا.
Ọlọ́run ní sáà tẹ̀síf, Ọlọ́run ní kò ní pẹ́, kò ní jìnnà.
سيجعل الله بعد عسر يسرا.
Ẹni tí ò bá ní owó lénìí, padà bó láṣìírí, yóò padà rówó ná lọ́la.
سيجعل الله بعد عسر يسرا.
Alukuran látòkè délẹ̀, ó wá fún wa ní hope ni.
Alukurani látòkè délẹ̀, ó wá fún wa nírètí pé má sọ̀rètí nù, bọ́ọ̀ bá ní lónìí, ó padà ní lọ́la.
Bádàl amúri bí nafsi, lẹ́yìn ìgbà tọ́lọ́run ti pa á láṣẹ pé ká lo ẹ̀mí wa, wàtújá ìdúnà fi sabilillah bí amwalikum wa anfusikum, tọ́lọ́run ti ní ẹ lo ẹ̀mí yín sójú ọ̀nà tàwa Ọlọ́run, ẹ sì máa ná owó yín lẹ́yìn rẹ̀. Ọlọ́run ní pé kó ń kálukú níta bá fún ọ, ẹni tọ́lọ́run kórìíra jù ní ẹni tá a fún tí ò lè ná. Lásán fún alánà wípé nájà àwálù áàzì ilẹ̀ umma biliyakini wazudi wàhálà ka ákìrù áàzì ilẹ̀ umma bishu'i Wàlíbùhùlì.
Ọ̀rí àwọn àkọ́kọ́ tó gba wájú nínú àwọn àlùmọ̀ ní Muhammad, wọ́n gba wájú pẹ̀lú ìmọ̀ àmọ̀dájú àti wípé wọ́n a máa ṣe ìráyésá bọ́lọ̀ ń bá fún wọn lówó, wọn àná sójú ọ̀nà Ọlọ́run. Àmọ́ àwọn tó wà nígbẹ̀yìn wọ́n máa parẹ́ látara wípé ìmọ̀ ahun rírà, ìmọ̀ ṣe ahun, ìmọ̀ nánàkúnà àti ìmọ̀ ṣe wàhálà.
Al-Qur'an ní pé wàsírífù amwalakum fi sabilillah, ẹ dájú owó yín kọ ibi tọ́lọ́run ọba yọ́nú sí. Wàlàtàmá sàkúkú lo ìmùsáàkì, ẹ má di nídìí, ẹ má di ọwọ́ yín, ẹ má di má pè pé kò sí aláya ẹni tí ó lè tọwọ́ bọnú àpò mi, a máa ń náwó ni. Nítorí wípé téèyàn bá kọ̀, téèyàn ò bá ná ìtọ́lọ́run ọba fún, ìwọ ló ní ìṣirò rẹ̀. Tó bá rò pé yóò pẹ́, tó bá lọ yá, gbogbo tó filẹ̀ pátá òun, àwọn tí wọ́n bá na òun, àwọn kófà rẹ ni, ìwọ ló ṣèṣirò rẹ̀, ọ̀nà tó gbà rí kò sí ní tó kan lọ́nbẹ́, àwọn jogún tiwọn ni o.
Àwọn jogún ni, ìwọ tó ṣèṣirò lọ́dọ̀ Ọlọ́run.
Ìyá Ọlọ́run fi sọ fún àná Muhammad sallallahu alaihi wasallam nínú Suratul Isra yìí wípé Ọlọ́run ní ìwọ ànábì o, Ọlọ́run ní wala taj'al yadaka maghlulatan ila unukika.
Wala taj'al yadaka maghlulatan ila unuqika.
Wala tabsutha kullal basti.
Wala tabsutha kullal basti.
Fatakihuda ma'luma mahzura.
Fataq'uda ma'luman mahsura.
Látàjálì yàdáka màgìlú làtà ilà ọ̀nà kíkà. Ọlọ́run ní ìwà nábì má ṣe báyìí.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ní má diwọ́ márùn.
Má di akagan. Wala tabsutha kullal basti.
Ọmọ bú kan tó kọrin játijàti yẹn.
Ẹyin.
Bó ló ti kọ́?
Oníkálá dájú hùwàkà.
Hùwà ìkà.
Ẹyin.
Ọmọ bú ó ní káwọn èèyàn ó kálá. Dájú kán hùwà Má rẹ́rìn, má sẹ́ndì.
má rẹ́rìn.
Lejú pa.
Má sẹ́ndì áza mọ́.
Má ṣe transfer mọ́.
Má ṣe transfer.
Ibi tó ti bàjẹ́ gangan nù. Ọmọ kò fẹ́ jẹ́ kọ́lọ́hún ṣe transfer òre sóhun mọ́.
Ó fẹ́ wọ náà ni. Wàtàkà ọ̀dà màlúmọ́ mahsura.
Ọlọ́run látẹ̀sùtúrákùlà libasti. Ọlọ́run ní ìwà nábì náà kún mọ́.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wo bí Alukuran, ẹ wo bó ṣe organize life.
Wàlá tabsutha kullal basta.
Ọlọ́run ní má sọ̀wọ́ rẹ̀ báyìí.
Má diwọ́ sẹ́yìn.
Ọlọ́run á tún ní látẹ̀sùtúrákùlà libasti, má tún ṣe gbogbo ẹ̀ báyìí.
Má tún ṣe gbogbo ẹ̀ báyìí.
Fataq'uda maluman mahsura.
Kì í ṣe pé gbogbo Tó fẹ́ jẹ kó wá lọ fi tọrẹ, kó wá máa rújú nulẹ̀ pé òun ṣe tọlọ́run. Èyí tọ́lọ́run fi sọ bẹ́ẹ̀ ni wípé wọ́n ní àyà yẹn sọ̀kalẹ̀ wípé ẹnìkan ìwọ̀n kọjá lẹ́yìn wíńdò ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ó wá sọ wípé ẹni tó bá ní bàǹtẹ́ ẹyọ kan, ẹni tó bá ní bàǹtẹ́ kó mú nítorí tọlọ́run. Ẹni yẹn sọ bẹ́ẹ̀.
Ẹni bá ní bàǹtẹ́ torí tọ́lọ́hún bùnmi.
Ó sọ lákọ̀ọ́kọ́, ànábì kátí kúrò náà.
Sallallahu alayhi wa sallam.
Ó sọ lẹ́ẹ̀kejì, wọ́n ló kátí ẹlẹ́ẹ̀kẹta, ànábì ànìkà ẹyọ kan náà mú ní, ó sì ń tọrọ pé torí tọlọ́run. Wọ́n lànàbì wá.
Sallallahu alayhi wa sallam.
Ànábì wá mú ẹyọ kan tó wà nínú ilé lọ́dọ̀ rẹ̀, ó wá fún atẹ́wọ́gbọ́ rẹ̀ yẹn, ó wá lọ. Ó wá di àsìkò oorun, ó wá kú bí ó ti lọ kírun.
Allahu akbar.
Ọlọ́run wá ní Jibril lọ bá.
Sallallahu alayhi wa sallam.
Ó wá lọ ró ìró ìyàwó rẹ̀, ó wá ro mọ́dì. Ọlọ́run wá ní lọ bá ọ̀rẹ́ wa wí o. A ní pé kó má, a ní pé kó, a ní kó máa tọrẹ lóòótọ́. Àmọ́
Wàlá tabsutha kullal basta.
kì í ṣe wípé kó wá ku aṣọ tó mú lọ mọ́sálásí kó wá lọ fi tọrẹ. Ọlọ́run ní fatec huda fáwọn sàbàbíyà ni. Fatec Kó má padà wá dẹni tí ó wà
Fataq'uda. Maluman mahsura.
Táwọn èèyàn wà máa sọ̀rọ̀ sí, táwọn èèyàn wà máa bú ọ. Ìwọ náà wo Ọlọ́run á sọ fún àwọn ìwọ náà, look at yourself.
Sallallahu alayhi wa sallam.
You have just a single kini o tó lọ fún yẹn.
Onítẹ̀yẹ ọ̀kan tó wà lọ fi tọrẹ.
Tó àtàwọn fẹ́ tọrẹ, ká ṣẹ́ díẹ̀ kù sọ́wọ́ wa.
Tá bá fẹ́ tọrẹ, ká ṣẹ́ díẹ̀ kù sọ́wọ́ wa.
Kọ́ má máa wà ní o tí ó wà lọ tán tó wà ní pé àmọ́ tó ní bàrẹ̀ fi rárá, àmọ́rú ọṣẹ tó lò, á gbé gbogbo nǹkan fún tán lójú wa tó wálẹ̀.
Kò lo ọṣẹ, ìlàkàyè rẹ ni ọṣẹ tì.
Ó máa kábàámà.
Kò ló ń pa.
Ọlọ́run ní wa àlèlè kọ́ àwùṣe ìrẹsù tàrà àwùsọ̀rọ̀ Ismail kó lè tari harafan. Ìdí tọ́lọ́run fi ń kìlọ̀ fún wa báyìí ni pé Alukurani yóò máa ṣàlàyé fún wa gbogbo bọ́lọ́run bá ti fẹ́ jẹ́ ká ṣe kí ni ká rìn.
Ìlànà yakunu sábàbà lè hìlà kíkùn. Ọlọ́run ni ẹ má wàá sahun débi pé ahun yóò wá jẹ́ kí ẹ̀mí yín kó kúrú. Mìnàlì kọ́ ọmọ ti fi àlí tí ó wàá sọ yín di ẹni tí kò ní pẹ́ nínú fámìlì rẹ̀. Tí ìyàwó rẹ̀ bá mọ̀ pé ó wà lọ́wọ́ rẹ̀, táwọn ọmọ rẹ̀ mọ̀ pé ó wà lọ́wọ́ rẹ̀, tó ò sì náwó fún wọn, wọ́n máa sáré bí wọ́n ti pọ̀ tó wọ́n mọ̀ pé táwọn bá ti pọ̀ tán nísìnyí.
Àwọn ojogun tiwọn.
Ọba tán.
Àìdíà yẹn ó kọ́mọ̀ lára Ìgbò àti Haúsá.
Ó kọ́ àlọ́.
Ara Ìgbò àtàwùsá lè yóò wà.
Yorùbá náà ń ṣe, àmọ́ tiwa tí Yorùbá ò gbóná tó àwọn Ìgbò àti Haúsá o. Nílẹ̀ Haúsá, nílẹ̀ Ìgbò, number one, téèyàn bá jólówó tó bá kú, gbogbo dúkìá rẹ̀ pátá gẹ́gẹ́ bí ìṣẹ̀dálẹ̀ wọn, wọ́n ó fà lé àkọ́bí rẹ̀ lọ́wọ́ ni.
Àkọ́bí ni wọ́n fún.
Bó bá ti wù ú, bí ẹni ó ṣe máa ṣe.
Ẹ̀yin next of kin nu.
Lọ́dọ̀ tí wọn.
Tó bá jẹ́ pé ilẹ̀ Haúsá ni bọ́n ṣe jẹ́ mùsùlùmí tó ṣe mọ̀ pé ntí sẹ̀rí àgbé wa làwọn ìyàwó wọn wọ́n fi máa ń bímọ, nítorí pé bẹ́ẹ̀ bá ti bímọ sí bẹ́ẹ̀ lẹ́ẹ̀ ti pínkún sí.
Ẹ̀yin.
Ìyàwó Haúsá míì ó lè bí 13, ìmíì lè bí 15, ìmíì lè bí 10, ìmíì lè bí 7, ìmíì lè bí 8.
Láìsẹ̀lẹ́dẹ̀. Allah.
Haúsá tí ò bá bímọ rárá yóò bí márùn.
Haúsá tí ò bá bímọ tí wọ́n máa wò lágàn láàrin ara wọn, márùn ló bí.
Àkúrà sì ti parí rẹ̀ pé wàlí Dakar mislo asil nsaye, wípé nǹkan tá a bá fún ọkùnrin tí bàbá wọn bá ní ₦10 nílẹ̀ àbí tó bá ní 10,000 nílẹ̀, tá a bá fún ọmọbìnrin ní 1,000, á fún ọkùnrin ní 2.
2,000.
Ló fi já sí wípé nínú sẹ̀ríà Islam, Ọlọ́run pín ogún kalẹ̀ ni. Ó ti mọ̀ pé ẹ ní Islam ẹ fi ṣẹgbẹ́ ẹ̀sìn kankan sẹ́ẹ̀.
Islam ebi ṣẹgbẹ́ ẹ̀sìn kankan sẹ́, torí Ọlọ́run ti pín ogún kalẹ̀ kó tó di pé wọ́n ń jà lógun.
Ó pín kalẹ̀, ó pín àlìkàlálà. Ọlọ́run má jẹ́ kí rẹ̀ ó ṣẹlẹ̀ sí wa.
Àmín.
Ẹni kódà tí ìyá bá wà láyé, tí bàbá wà láyé, tọmọ wọn wá kú tó sì lówó, àwọn ìyá yẹn àti bàbá yẹn Wọ́n ní pàṣẹ́ntéèjì nínú ogún ọmọ wọn.
Wọ́n lẹ́tọ̀ọ́ sógún. Wọ́n ní pàṣẹ́ntéèjì nínú ogún ọmọ wọn.
Wọ́n ní pàṣẹ́ntéèjì nínú ogún ọmọ wọn.
Ẹ fún wọn tiẹ̀ náà nínú ọmọ ní ogún ọmọ wọn.
Tó yẹ pé ìyá ló kù, ó ní nǹkan tí wọ́n pín fún.
Ó ní bẹ́ẹ̀ ti pín.
Tó yẹ pé bàbá ló kù, ó ní nǹkan tí wọ́n pín fún.
Ó ní bẹ́ẹ̀ ti fún.
Tó bá yá jẹ́ sí wípé ẹni tó wá kú yẹn kò ní ọmọ ìyá, ó tún tó yẹ pé ònìkan nìyá rẹ̀ bí sílé bàbá rẹ̀, ó ní dèdè síà tí ó lọ sí ìdílé ìyá ẹni tó bí ọmọ nì.
Allah.
Allah.
Ilé ìyá rẹ̀, ìyá rẹ̀ ti kú o.
Ẹ̀yin.
Ẹ gbọ́ mi yé?
Ẹ̀yin là ń tẹ̀lé.
Ìyá rẹ̀ ti kú.
Ìyá rẹ̀ ti kú.
Ọmọ yìí náà tún wá kú, ó wá lówó bí ṣẹ̀kẹ̀rẹ̀, wọ́n gbọ́dọ̀ pín ogún dé ìdílé ìyá rẹ̀.
Ọmọ tí wá kú. Wọ́n pín dé ìdílé ìyá rẹ̀.
Á padà kéwú débẹ̀.
Á pé á kéwú débẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni mo bá rọ àtìwé wá ń jọ mi.
Sọ̀rọ̀ mi yé sọ̀rọ̀ bí sẹ̀rí àti ló fi já sí pé Islam yẹn ṣe ẹ̀sìn wípé a kàn ń ṣe náà ni.
Kìí ṣẹ̀sìn.
Agboolé tó fẹ̀ púpọ̀ iná ní Islam.
Agboolé tó fẹ̀, tó létò, tó ní mágàjì, tó ní mágàjíá ni.
Wàfilẹ̀ àlì wàlìmọ́lì wàtárìkùlì jihadi. Wọ́n ní a gbọ́dọ̀ máa ní lọ́kàn wípé a ní máa náwó wa sójú ọ̀nà tọ́lọ́run ní gbogbo ìjókòó wá sí tá a bá ń lọ, àbí ìjókòó mọ́sálásí, àbí àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹ̀sìn, a gbọ́dọ̀ Kẹ́mi kúrò ń bẹ̀. Náà fi wá ń sọ̀rọ̀ àbí Àyùbá Ansọ́rí fún wa yìí pé lazala Abu Ayuba yujahidu fi sabilillahi atakana akhiru gaswati gasaha bí kustantitiya. Wọ́n ní àbí Àyùbá Ansọ́rí jagun títí, ó gbìyànjú sójú ọ̀nà Ọlọ́run títí tó fi jẹ́ pé ogun tó jágbẹ̀yìn wọ́n sin sílẹ̀ Kọ̀stọ̀ntìtìyà, níbẹ̀ ni wọ́n sin sí. Naam, fi zamani Muawiya, ní àsìkò Muawiya, fatuwafa unaka, ó kú síbẹ̀, wàdúfínà fi asli suwari wàhùn yẹsẹ̀sfúnà fi azal hadith. Náà wọ́n sin síbẹ̀ nítorí pé nísà ń gbìyànjú sójú ọ̀nà tọ́lọ́run títí tó fi wá lọ jagun tó fi wá kú síbẹ̀. Anabi sallallahu alaihi wasallam wá sọ Màmá àtà ẹnikẹ́ni tó bá kú nu yín o, wàlámù yáàdì snapsa obìnrin gaziwi, tí ò tẹ̀ wá ronjọ́ kan pé à ó tẹ̀ yẹ káwa náà tógun Islam bá tẹ̀ wá ṣẹlẹ̀ báyìí, bó la tẹ̀ wá fẹ́ kọjú sí, tí wọn náà gbọ́dọ̀ rò pé ká tẹ̀ wá sọ pé ogun ká ọmọ sọ́wọ́ alẹ́ ṣe mùsùlùmí mọ́ ni.
Sallallahu alayhi wa sallam.
Tọ́ ká tiẹ̀ sọ pé ogun ká ọmọ, Sọ́wọ́ alẹ́ ìṣe mùsùlùmí mọ́ ni àbọ̀ dìnnà ẹ̀sìn rẹ̀.
Ẹni tó bá ti rò bẹ́ẹ̀ pé wàláhì tógun bá lọ dé, èmi ó sọ pé mi ò ṣe mùsùlùmí mọ́ o.
Máa jápa ni.
Wọ́n ní irú èèyàn bẹ́ẹ̀ mọ́ta làṣù bá ti mi nà nífà tí kú bá dé bọ̀ lórí àníyàn yẹn, ikú mùnáfìkì ló kú.
Ikú mọ̀náfìkì ló kú. Tọ́ bá ti rò pé tógun báyìí dé báyìí, jápa ni.
Ọlọ́run ní wà á sínú, Ọlọ́run ní ẹ ṣe dáadáa o.
إن الله يحب المحسنين. إن الله يحب المحسنين.
Ọlọ́run ní wà á sínú tafaddalu alal fuqara. Ọlọ́run ní ẹ máa ṣe dáadáa sọ́dọ̀ àwọn mẹ̀kúnnù Ọlọ́run. Inna Allaha yuhibbul muhsinin. Ọlọ́run ní mo nífẹ̀ẹ́ yín tẹ́ ẹ bá ń ṣe dáadáa. Yuridu bihimul khaira. Yuridu bihimul Gbogbo ẹni tí bá ń ṣe dáadáa, Ọlọ́run ní wàláhì dáadáa làwa náà máa rò sí.
Bihimul khayra. Gbogbo ẹni tí bá ń ṣe dáadáa, Ọlọ́run ní dáadáa làwa náà máa rò sí.
Ṣé ẹ rí téèyàn bá ẹ bá mi lọ sínú Suratul Kahf níbi tọ́lọ́run ti ń sọ̀rọ̀ Musa pẹ̀lú Idiru, tọ́lọ́run ní wàkàna ligulameni yẹtìmẹ́ni filimẹ́dínàtì wàkàna títàtà kanṣu láhùnmá fàábà rọ́bùkà àyàkàrújà. Aha.
وكانت لغلامين يتيمين في المدينة.
Tún àyà ń bẹ̀rẹ̀.
وكانت
Wàkàna titun ké.
وكانت لغلامين يتيمين.
Sọ̀rọ̀ gbogbo ayé ní wàkàna tí lígùlámẹ́ẹ̀nì.
وكانت لغلامين.
Lígùlámẹ́ẹ̀nì yẹtìmẹ́ẹ̀nì fílmẹ̀dínàtì.
وكانت لغلامين يتيمين في المدينة. وكانت تحته كنز لهما وأخرجه وكان أبوهما صالحا.
وأما الجدار فكان لغلامين يتيمين في المدينة.
Ẹni sùúrù, ẹ jẹ́ máa ké, ẹ máa ké fún mi díẹ̀ díẹ̀.
وأما الجدار فكان لغلامين.
Ṣé fàkẹ́ náà ti nàbí fàkẹ́ náà?
فكان لغلامين يتيمين في المدينة.
Wọ́n tún ké Kúránì bí àwọn ará Oǹdó.
Tọ́ wọ́n ló ń ké Kúránì bí ará Oǹdó bọ́ ọmọ Oǹdó ni bàbá.
وأما الجدار فكان لغلامين يتيمين في المدينة.
Torí nínú Kúránì pronunciation wà.
وكان تحته كنز لهما.
Ẹ o.
وكان أبوهما صالحا.
Ébà.
فأراد ربك أن يبلغا أشدهما ويستخرجا كنزهما رحمة من ربك. وما فعلته عن أمري ذلك تأويل ما لم تستطع عليه صبرا.
Wàhámàlì jìdá. Mo fẹ́ mú àyà yẹn, mo fẹ́ so pọ̀ mọ́ ikú bàbá wa Aláàfin.
وأما الجدار.
Àbá máa ké díẹ̀ díẹ̀. Mo fẹ́ so papọ̀ mọ́ ikú Aláàfin. Sẹ́wọ̀n pé lánàá mo sọ fún yín pé tọ́pìkì wà sí wa lẹ́nìí ikú Aláàfin ni
Ikú
Ikú Aláàfin ni.
Sọ̀rọ̀ mi yé, mo fẹ́ so papọ̀ mọ́ wípé kónkálùkù lọ gbìyànjú láti ṣe dáadáa sẹ́sìn. Téèyàn bá ti gbìyànjú láti ṣe dáadáa sẹ́sìn, Ọlọ́run mọ bí ó ti san án lẹ́san, ó dẹ̀ mọ bó ti máa san àwọn ọmọ rẹ àti àrọ́mọdọ́mọ rẹ, ó mọ bí ó ti san wọ́n lẹ́san. Ọlọ́run wá ń sọ fún wa nígbà tọ́lọ́run ní kí Musa kó lọ kéwú. Ẹ jẹ́ kí n sáré digest ẹ̀ ká lè ráyè débi tá à ń lọ. Musa dọ́dọ̀ ànábì Ídírù, wọ́n bẹ̀rẹ̀ kéwú wọn, ó kéwú àkọ́kọ́, ó interact.
Ẹ̀yìn. Ó fèlì.
Ó interrupt.
Ó interrupt.
Ẹ ó interrupt. Ó kéwú ẹ̀kejì, ó interrupt.
Ó interrupt.
Ó tún kéwú ẹlẹ́ẹ̀kẹta, ó tún interrupt.
Ó tún interrupt.
Nígbà tó wá kí ẹlẹ́ẹ̀kẹta ń, àáfàá rẹ̀ wá sọ wípé aza firaku bèèní wà bẹ́ẹ̀ nìkan.
Ní àyín lèmi rẹ̀ ó ti pín gàrí wa ká máa lọ lọ́tọ̀ọ̀tọ̀.
Sàwùnà bí wúkà máa ń lámtẹ́sí Lẹ́yìn sọ́búrá kéwú 60, kéwú 60 iná lọ́lọ́run ní kí Musa lọ ké tí ìbá máa wúlò fún wa. Àmọ́ ńgbà tí ò ráyè ṣe sùúrù, àfa rẹ̀ ṣe léyìí, ó ní kò yẹ ká àfa ṣe, àfa ṣe tọ̀hún, ó ní kò yẹ ká àfa ṣe, àfa ṣe lé. Ọlọ́run, ìdírù wa ni ọ̀gbọ́ ọmọ kí ó tó jẹ́ àfa lọ lélẹ̀. Ó tán láàrin èmi pẹ̀lú rẹ̀ báyìí.
A máa pín gàrí wa ní kálukú lọ lẹ́nu.
Ó wá ń tú àwọn kéwù yẹn fún.
Ẹ̀yìn kí ó mẹ́tẹ̀ẹ̀ta.
Ó wá ní Amal gulam, ó sọ wàá mọ sẹfínàtù, ó sọ. Ó wá bọ́ síbi wàá mọ jìdá, ó wá ní sórí ìgbà tá a dénú ìlú yẹn, tá a rí gànà tó fẹ́ wó yẹn, tá a wá padà wá tún gànà yẹn ṣe, tá a wá nàró gànà yẹn.
Fakana ligulamaini.
Ó láwọn ọmọ ọkùnrin méjì ni wọ́n ní ilé tí ń wó lọ yẹn.
Yatimaini fil madina.
Yẹtí mẹ́rin filimẹ́dínà, ọmọ òrukàn, ọmọ òrukàn ni wọ́n nínú ìlú yẹn.
Wa kana tahtahu kanzun lahuma.
Àwọn ọmọ yẹn wọ́n dẹ̀ ní dúkìá tó wà lábẹ́ ilé yẹn, tí gànà yẹn bá lọ wó lulẹ̀, àṣírí dúkìá yẹn ó tú, àwọn gbogbo àwọn aráàlú wọ́n kó gbogbo kinní yẹn. Àwọn bàbá wọn sì ti ṣiṣẹ́ kalẹ̀ fún wọn.
Wa kana abuhuma salihan.
Àwọn bàbá wọn ti ṣiṣẹ́ fún wọn débi wípé tí wọ́n bá fi dàgbà, tí wọ́n bá rí àwọn tí wọ́n kó kalẹ̀ fún wọn, wọn lè tòṣì mọ́. Ọlọ́run wá ní ìdí tá a fi ní kí wà nábì Ọlọ́run Ìdírù àti Musa kẹ́ lọ ṣiṣẹ́ yẹn ni wípé wákàánà
abuhuma salihan.
Ọlọ́run ní wákàánà abúhùnmá sọ́ọ̀lìá. Ọlọ́run ní ìyá wọn àti bàbá wọn, Ọlọ́run lo ábù kó lè dípò àwọn ìyá àti bàbá. Èèyàn ní bàbá méjì, ìyá àti bàbá làlùkùránì ń dàpè láàrin yẹn, nítorí pé ọkọ lolówó orí ìyàwó. Láti ọ̀run lọkùnrin ti mórí ọ̀gá wáyé.
Wa kana abuhuma.
Látọ̀run lọkùnrin ti mórí ọ̀gá wáyé. Ọlọ́run ò sọ pé wàkánà òmùhùn mọ́ sọ́ọ̀lì á.
Kìí ṣe ìyá ló pè ń bẹ́ẹ̀.
Bàbá lọ́lọ́run fi pè ìyá, bàbá lọ́lọ́run fi pè ìyá. Ọlọ́run ní bàbá wọn àti ìyá wọn, Ọlọ́run ní èèyàn rẹ̀ ni wọ́n. Ọlọ́run ní fa àràdà.
Farada rabbuka.
Ọlọ́run ní àràdà rọ̀bùkà yẹsàrìjà kàǹsà.
An yabluga ashuddahuma.
Ọlọ́run ní àwọn Ọlọ́run afẹ́ káwọn ọmọ yìí kí wọ́n bàlágà.
Wa yastakhrija kanzahuma rahmatan.
Ọlọ́run ní kálẹ̀ wá mú dúkìá tó wà níbẹ̀, pẹpẹ ọrọ̀ yẹn, kálẹ̀ wá mú jáde fún wọn.
Rahmatan min rabbika.
Ó máa jẹ́ àánú fún àwọn ọmọ òrukàn yẹn látọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀.
Wa ma fa'altuhu an amri.
Má fa'altu an amri, Ìdírù wa ń sọ fún Musa pé gbogbo tí mo ń ṣe kì í ṣèmi ni mò ń ṣe, Ọlọ́run ní dàrẹ́ẹ̀tì mi.
Zalika ta'wilu ma lam tastati' alayhi sabra.
Ọlọ́run ní nǹkan tí ò dúró, ntọ́ ṣe sùúrù nù, ntọ́ ṣe sùúrù sínú láti kó mọ̀túmọ̀ rẹ̀.
Allah.
Ọ̀tọ̀ ní kéwú ògèrè, ọ̀tọ̀ làdìtú.
Ọ̀tọ̀ ní kéwú ògèrè, ọ̀tọ̀ làdìtú.
Ògèrè lẹ́lòmíì gbé dání, kèrádìtú kédì sí.
Ògèrè lẹ́lòmíì gbé dání láti jẹ́ ìkè láti àdìtú kédì sí.
Nítorí fi sọ́pọ̀ mọ́ yín pé àwa wo reaction àwọn èèyàn lórí Facebook látàná tán ti sìnkú
ọba Ọ̀yọ́.
Tán ti sìnkú ọba Adéyẹmí Aláàfin Àwálà, kí ló fà á tó fi já sí pé gbogbo ọba iná ló ní ààfin nílẹ̀ Yorùbá?
Ọ̀yọ́.
Àwa gan ní ààfin l'Óǹdó.
Ẹ̀yin.
Wọ́n sì ní ààfin nífẹ̀ẹ́, wọ́n ní l'Àkúrẹ́. Kí ló dé tán fi máa ń pe ààfin mọ́ Aláàfin?
Kí ló dé tá fi pe ààfin mọ́ Aláàfin Ọ̀yọ́?
Ṣé nǹkan tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ yẹn pẹ̀lú bí wọ́n ti gba àwọn ìmáàmù Ọ̀yọ́ láàyè láti kí wọ́n kírun sí lára, ṣé dàgbàsókè ló jẹ́ fẹ́sìn ni àbí ìfàsẹ́yìn iná ló jẹ́ fẹ́sìn?
Bí wọ́n ti gba àwọn ìmáàmù láàyè pé kírun sọ́ba Adéyẹmí la, ṣé ìdàgbàsókè ẹ̀sìn Ìsìláàmù ni àbí ìfàsẹ́yìn?
Ọdún wo gan ni? Because àwọn ibi tá a fẹ́ lọ, a fẹ́ jẹ́ ká mọ̀ àwọn tán bá ń sọ̀rọ̀, èèyàn ò nídìí láti kéèyàn àtàkì ìmáàmù Ọ̀yọ́. Ó yẹ ká kọ́kọ́ lọ mọ nǹkan kan náà wípé ìmáàmù Ọ̀yọ́ gangan fúnra rẹ̀ ìkan lára àwọn olóyè Aláàfin ni. Gbogbo ilẹ̀ Yorùbá ìpátá, ọba ó máa bá àwọn ìmáàmù àtàwọn mùsùlùmí ṣèmọ̀ràn ni wípé ta la fẹ́ fi jẹ ìmáàmù. Aláàfin kì í bẹ́ nìkan kan ṣèmọ̀ràn torí wípé àwọn ni Aláàfin Ọ̀yọ́. Bàbá Aláàfin tó kú yìí, Adéníranyè iná ni orúkọ tí wọ́n ń pe bàbá tó bí Abdulhamidi.
Adéníranyè ló kọ bàbá Abdulhamidi Adéyẹmí.
Sọ̀rọ̀ mi yé?
Ẹ̀yin là ń tẹ̀lé.
Àwọn tí wọ́n kì í bẹ́ nìkan kan ṣèmọ̀ràn.
Kí wọ́n tó yan imam, nítorí wípé ní àwọn ilẹ̀ Yorùbá, àsìkò wà tí wọ́n kọ́ mọ́sálásí tí Islam dé àwọn ìlú kọ̀ọ̀kan. Náà sọ fún wa wípé ọdún wo gan ni Islam dé ilẹ̀ Yorùbá? Tí Islam bá wá dé ilẹ̀ Yorùbá, níbo ni Islam kọ́kọ́ dé sí? Islam dé ilẹ̀ Yorùbá ní 14th century.
14th century.
Islam tó sì dé níjọ́ náà lọ́hùn, ó dé lásìkò ọba tí wọ́n ń pè ní Mansa Kankan, Mansa Kankan.
Mansa Kankan.
Ní orílẹ̀-èdè Mali.
Lórílẹ̀‐èdè Mali.
So that mọ́sálásí tí wọ́n kọ́kọ́ kọ́ sọ̀yọ́ ńjọ́ náà lọ́hùn, kì í ṣe àwọn Yorùbá ni wọ́n kọ́ mọ́sálásí yẹn. Ṣé ń gbọ́ mi?
Ẹ̀yin là ń tẹ̀lé.
Àwọn ará Mali tí wọ́n rìn wá sí ọ̀dọ̀ wa ń bí, tí wọ́n wá ń ṣòwò, àwọn ni wọ́n tọrọ ọlẹ̀ lọ́dọ̀ àwọn Yorùbá Ọ̀yọ́mèsì wípé àwọn ò lè wà káwa má kírun, a lè wà ká má ṣàdúà, ẹ fún wa nílẹ̀ tá a kọ́ mọ́ṣáláṣí sí. Wọ́n kọ́ mọ́ṣáláṣí àkọ́kọ́ sí ìgboro Ọ̀yọ́ ní 14th century, kì í ṣe Yorùbá ló kọ́.
Mọ́sáàsì àkọ́kọ́ nígboro Ọ̀yọ́ ńlẹ̀ Yorùbá yìí, 14th century ni wọ́n kọ́, àwọn Mali ni wọ́n sì kọ́.
Tá a bá ní ká máa mú lọ, ká máa mú lọ wípé ọba wo ló kọ́kọ́ kọ́ mọ́ṣáláṣí sí ìlú rẹ̀, ọba wo ni?
Ọba Ìwó.
Ọba yẹn ni wọ́n ń pè ní Muhammad Lamuye.
Muhammad Lamuye.
Ó sì kọ́ mọ́ṣáláṣí àkọ́kọ́ ní 1655.
Ní 1655 níwò.
Ọba àwo ló kọ́kọ́ kọ́ mọ́ṣáláṣí? Ló fi jẹ́ pé kí Yorùbá ó ṣe sùúrù ni. Tí ọba Abdulrasheed Àkànbí Telu the second tí bá ń sáré wípé mùsùlùmí lòun, mùsùlùmí lòun, kí ni ẹ́díkì ẹ̀yin ẹlẹ́bọ? Tó bá sọ wípé àwọn baba ńlá àwọn mùsùlùmí ni wọ́n, ṣebí ń tà ń sọ náà ni wípé ẹni kọ́ńkálùkù ó padà sí origin rẹ̀, kọ́ńkálùkù ó padà sí ìṣẹ̀dálẹ̀ rẹ̀, àbí? Àwọn dẹ̀ wá lọ ka ìtàn, wọ́n wá rí pé àwọn baba ńlá àwọn, wọ́n wá rí pé mùsùlùmí ni wọ́n. Tó bá lóun fẹ́ máa wé láwà ní kókan ẹ, ọba àwo ò lè jẹ́ ẹ̀mí alẹ́ Yorùbá, ẹ̀mí àwo nìkan náà ni ó.
Ẹ̀mí Ìwó ni ó jẹ. Ọba Àwo kò lè jẹ́ ẹ̀mí alẹ́ Yorùbá, ẹ̀mí àtiwó nìkan ni ó jẹ.
Torí ìlú kọ̀ọ̀kan ní ọba. Lóńdó yìí, a ní Òṣèmàwé.
A ní Òṣèmàwé lóńdó.
Tí sọba wa.
Tí sọba.
Lákùrẹ́.
Ẹ̀yìn wọ́n ní Déjì.
Lọ́wọ́.
Wọ́n ní Aládésáwẹ̀.
Aládésáwẹ̀ kọ́ o.
Ok, sorry. Wọ́n lọ́bọ̀ Ọ̀wọ̀sá.
وأنفقوا في سبيل الله ولا تلقوا بأيديكم إلى التهلكة.
Eba.
ولا تلقوا بأيديكم إلى التهلكة.
Muhammad Lamuye.
Ẹ̀yìn.
Òun ló gba Islam.
Ní 16.
Ní 1655, òun lọ́ba tó wá kọ́ mọ́sálásí. Àwọn bó ṣe kọ́ mọ́sálásí tiẹ̀ ni wípé ntálàfin fi ju gbogbo ọba ilẹ̀ Yorùbá lọ́nu nípa Islam. Aláàfin àwọn kọ́ mọ́sálásí, àmọ́ wọ́n kọ́, òun ní ọba àkọ́kọ́ tó kọ́kọ́ kọ́ mọ́sálásí sínú ààfin.
Òun lọ́ba àkọ́kọ́ tó kọ́kọ́ kọ́ mọ́sálásí sí inú ààfin.
Ṣó ti yé?
Ẹ̀yin là ń tẹ̀lé.
Àmọ́ ọba Àwo lọ́ba àkọ́kọ́ nílẹ̀ Yorùbá tó kọ́kọ́ kọ́ mọ́sálásí, àmọ́ òun ò kọ́ mọ́sálásí sínú ààfin. Ààfin wà báyìí, ọba nawọ́ sí òdì kejì.
Ọba náwó sódì kejì pé ẹ lọ kọ́ ọbẹ̀ o.
Ló jẹ́ pé tó bá dé wọlé ní ààfin báyìí wà báyìí títí gba àárín wọn kọjá. Ọba Àwo single-handedly náà ló náà máa ń fi ìmáàmù jẹ, kò sẹ́ni tó lè bá dun mọ́sálásí àfẹn tí ó bá tẹ́ lókù.
Kò sẹ́ni tí ó bá dun mọ́sálásí àfẹn tí ó bá tẹ́ lókù.
Lẹ́yìn ìgbà tá a rí mọ́sálásí, because a gbọ́dọ̀ máa bọ̀ pẹ̀lú ìtàn. Lẹ́yìn ìgbà tá a rí mọ́sálásí ní Ọ̀yọ́ ní 1655, ìlú wo ni mọ́sálásí tún ti wù?
Ìlú wo?
Ìlú bí tá a tún ti rí mọ́sálásí, Ìsẹ́yìn ni. A rí mọ́sálásí ní Ìsẹ́yìn ní 1760.
1760.
Náà ni mọ́sálásí wù ní Ìsẹ́yìn.
Nísẹ́yìn.
Lẹ́yìn Ìsẹ́yìn, ìlú wo ni mọ́sálásí tún kàn? A lọ rí mọ́sálásí lẹ́kọ̀ọ́ ní 1774.
1774.
Oh, anakumullah.
Ha.
وأنفقوا في سبيل الله.
Eba.
وأنفقوا في سبيل الله.
1774 ni wọ́n kọ́ mọ́sálásí àkọ́kọ́ lẹ́kọ̀ọ́.
1774 ni wọ́n kọ́ mọ́sálásí àkọ́kọ́ lẹ́kọ̀ọ́.
Wọ́n sì kọ́ nígbà tá a rí mọ́sálásí nísẹ́yìn, tá a rí ní Ọ̀yọ́, tá a rí mọ́sálásí ní Ìwó, a rí ní Ìsẹ́yìn, a rí lẹ́kọ̀ọ́. Ìlú tó tún tẹ̀lé Ìsẹ́yìn, Ṣakí ni. A rí mọ́sálásí ní Ṣakí ní 1790.
1790.
Náà la rí mọ́sálásí ní Ṣakí.
Láàrin mọ́sáàsì Ṣakí.
Islam yẹn ṣe ẹ̀sìn tó ṣẹ̀ṣẹ̀ dé, ìwọ náà lọ máa ka déètì kó yọ kúrò ní tó wà lẹ̀.
Àkọ́kọ́ 1655, ìgbà tó yá
1760.
Ìgbà tó yá
1774. Ẹlẹ́ẹ̀kẹrin 1790.
1790.
Ìlú wo ló wá tẹ̀lé Ṣakí? Òṣogbo ló tẹ̀lé Ṣakí.
Akábíyèsí o, Òṣogbo ló tẹ̀lé Ṣakí, alhamdulilayi.
Àwa rí mọ́sálásí nílùú Òṣogbo ní 1889.
1889, 100 years lẹ́yìn ẹ̀.
Ní 100 years tí mọ́sálásí ti hù ní Ṣakí ló tó hù lóṣogbo.
Ó wá wù lóṣogbo, adúpẹ́, nọ́mbà 5 láwà.
Ìsìlámù ti dé Ṣakí tipẹ́.
ولا تلقوا بأيديكم إلى تهلكة.
Farabalẹ̀ kọ́ ọkọ̀ dáadáa.
وأحسنوا إن الله يحب المحسنين.
Nígbà tí mọ́sáàsì wù ní wò ó.
الله يحب المحسنين.
Jama, àwa rí mọ́sálásí àkọ́kọ́ ní Ìlọrin ní 1810.
1810.
Ti lọ́yìn nu.
Ti lọ́rin nu.
18, kí ni mo pè é?
1810.
La rí mọ́sálásí àkọ́kọ́ ní Ìlọrin.
Allahu Akbar. Nílọrin.
Ọlọ́run.
1810.
Ẹ kéwú fún mi.
وأنفقوا في سبيل الله ولا تلقوا بأيديكم إلى التهلكة وأحسنوا إن الله يحب المحسنين.
Mọ́sáàsì àkọ́kọ́ lọ́rin 1810.
212 years.
Ṣé wá rí Aláàfin ní àwọn bàbá méjì níwájú. Àwọn bàbá wọn, wọ́n ra àyè yẹn fún ọba Abdulhamidi Aláàfin tó kú ni. Wọ́n ra àyè, kéèyàn ra àyè fún ọmọ rẹ̀.
Wọ́n ra àyè fọ́mọ wọn ni.
Ẹ̀wọ́n tó wọ́n sọ pé alàgbé láyé, wọ́n ra àyè yẹn fún ni nítorí bàbá bàbá wọn àgbà, bàbá bàbá wọn yẹn ni wọ́n ń pè ní Àtìbà. Bàbá bàbá wọn yẹn gan ni wọ́n ń pè látìbà, tán fi ń kí àwọn Ọ̀yọ́ Mèsì, tí wọ́n fi ń kí wọ́n ní Òjò Pàṣẹkẹrẹ.
Pàṣẹkẹrẹ mọ́dé ọmọ Àtìbà.
Àtìbà, bàbá òun gangan ní ń jẹ́ Àtìbà.
Àtìbà. Allah.
He was the one that funded the new Ọ̀yọ́. Nígbà tí ṣe mọ̀ pé Ọ̀yọ́ bíi tí wọ́n wà yìí, Ọ̀yọ́ bíi ẹlẹ́ẹ̀kẹta nu, tẹ́ bá dé Ìgbòho, Aláàfin mẹ́rin náà sin sí Ìgbòho.
Aláàfin mẹ́rin ni wọ́n sin sí Ìgbòho.
Nígbà tí wọ́n ń jà pẹ̀lú àwọn Fúlàní àtàwọn Tápà, wọ́n tú Ọ̀yọ́ àkọ́kọ́, wọ́n tú Ọ̀yọ́ ẹlẹ́ẹ̀kejì, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá tẹ Ọ̀yọ́ ẹlẹ́ẹ̀kẹta, iná ṣẹ̀ṣẹ̀ wá tẹ̀dó náà wọ́n ń pè ní Ọ̀yọ́ Aláàfin.
Ọ̀yọ́ ẹlẹ́ẹ̀kẹta lélẹ́yìí tí wọ́n ń pè ní Ọ̀yọ́ Aláàfin Òjó Pàṣẹkẹrẹ mọ́dé ọmọ Àtìbà yìí, Ọ̀yọ́ ẹlẹ́ẹ̀kẹta nù.
Bàbá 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 ọba tó kù wọn àgbà, òun ni wọ́n ń pè ní Atọ́batẹ́lẹ̀.
Ẹ̀yin. Òun ni wọ́n ń pè ní Atọ́ba tẹ́lẹ̀.
Òun ló wá dá Ọ̀yọ́ ilé kalẹ̀.
Òun ló dá Ọ̀yọ́ ẹlẹ́ẹ̀kẹta, Ọ̀yọ́ empire ilé sílẹ̀.
Òun ló dá kalẹ̀.
Òun ló dá a kalẹ̀.
Ọba tá à ń sọ yẹn tá a pè ní kí wọ́n ti ń pè Àtìbà yìí.
Ẹ̀yin.
Àwọn ojúlówó ọmọ Ọ̀rànmíyàn, Ọ̀rànmíyàn bímọ méje.
Allah.
Kò yẹ yín báyìí?
Ẹ̀yin la.
Aláàfin un, ó jẹ́ kan kọ̀ọ̀kan, ó jẹ́ kan kókó nínú àwọn ọmọ Ọ̀rànmíyàn tó gbójú, tó gbóyà, tó jẹ́ pé jagunjagun ni. Ìjẹ́ jagunjagun ẹ̀ náà ló fi lé àwọn ọ̀tá kúrò níbi tí wọ́n dé yìí. Pé à kàkà kí eku má jẹ sèse.
Àyà fi ṣàwàdànù ni.
Sọ̀rọ̀ mi yé?
Ẹ̀yin là ń tẹ̀lé.
Àwọn náà form Ọ̀yọ́ empire. Ìgbà táwọn lọ tán, àwọn ọba wọn ń jẹ, àwọn ọba wọn ń jẹ, àwọn ọba wọn ń jẹ. So that bàbá àtọ̀hún yẹn náà níyàwó tó pọ̀, ìṣesí àwọn ọba Ọ̀yọ́ iná nìkan fẹ́ yàwó tó pọ̀.
Ìṣesí ọba Ọ̀yọ́ ni kí wọ́n fẹ́ ìyàwó tó pọ̀.
Àmọ́ bàbá títí Aláàfin yìí, àwọn san owó fún ààyè yìí fún ọmọ wọn ni. Ní kì í ṣe pé wọ́n kówó kalẹ̀ báyìí, àmọ́ ní tí wọ́n san, ìbànújẹ́ ni wọ́n fi ra ààyè ìdùnnú yẹn kalẹ̀ fóun.
Ìbànújẹ́ wọn ìráyè dùnnú.
Bàbá rẹ̀ tán pè ní Adéníran yẹn, Ó jẹ́ ọba ìlú Ọ̀yọ́ ní 1945, ó sì lo ọdún 10. Wọ́n dìpọ́sì ẹ̀ ní 1954 through àwọn olóṣèlú. Wọ́n yọ kúrò lóyè.
Wọ́n yọ ọ́ lóyè tú àwọn olóṣèlú, wọ́n rọ̀ ọ́ lóyè.
Ó di ọba ní 1944, wọ́n rọ̀ lóyè ní 1955 ní ayé NCNC.
Ó jọba Ayé NCNC ni wọ́n rọ̀ ọ́ lóyè.
Campaign Awólọ́wọ̀ ni pé kí gbogbo ọba ilẹ̀ Yorùbá kí wọ́n máa ṣàwo ọba yìí, torí àwọn èèyàn tó ń sọ pé nígbà náà kò yẹ kí ìmáàmù Ọ̀yọ́ kò yẹ kó lọ kírun sí lára. Ìdàgbàsókè díẹ̀díẹ̀ ni máa ń dé.
Ìdàgbàsókè díẹ̀díẹ̀ ní máa dé.
Tó bá jẹ́ tẹ̀sìn ní díẹ̀díẹ̀ ni máa ń dé, kì í ṣe pé yóò kàn dé lẹ́ẹ̀kan náà tọ́lọ́wọ́ kàn ṣéǹjì gbogbo nǹkan. Ẹyọ kọ̀ọ̀kan àwọn tọ́lọ́run bá fẹ́ lò, tọ́lọ́run rí pé wọ́n lè mú àyípadà bá ẹ̀sìn, ẹyọ kọ̀ọ̀kan lọ́lọ́run máa píkì wọn. Bàbá rẹ̀ ó wá sọ fún Awólọ́wọ̀, ó lóun ò sáwo.
Olóhùn òsáwó ń tòun.
Òun ò ṣe múlẹ̀.
Òun ò ṣe múlẹ̀.
Awólọ́wọ̀ dẹ̀ jẹ́ prime minister ńjọ́ náà lọ́hùn. Wọ́n wá ka ẹ̀sùn sí bàbá rẹ̀ lẹ́sẹ̀ wípé ń ṣègbè fún NCNC.
Ìgbé ń ṣègbè fún NCNC.
Wọ́n wá wà lọ, wọ́n rọ̀ lóyè.
Wọ́n rọ̀ lóyè.
Èkó ni bàbá òun padà kú sí, kò padà dọ́yọ̀ mọ́ tó fi jáde kúrò láyé.
Kò padà dọ́yọ̀ ọmọ tó jáde kúrò láyé.
Òun ló wá bí ọba Abdulhamid Adéyẹmí Aláàfin kẹta.
Òun ló wá bí ọba Abdulhamid Adéyẹmí Aláàfin kẹta.
Ṣé ẹni tí bàbá rẹ̀ lòun ò ṣẹgbẹ́, òun ò sáwó, òun ò ṣèkí, tó yẹ pé nítorí rẹ̀ náà fi wá rọ̀ lóyè. Ọlọ́run wá gbàdúrà bàbá yẹn débi wípé Aláàfin yìí, ní gbogbo àwọn Aláàfin tí wọ́n ti ń jẹ pátá, Aláàfin tó gbéṣẹ̀ yìí, òun ló lajú jù.
Òun ló lajú jù, òun ló pẹ́ jù, ó lò 52 years lórí oyè.
Ẹ kéwú fún mi.
وأنفقوا في سبيل الله ولا تلقوا بأيديكم إلى تهلكة وأحسنوا إن الله يحب المحسنين. إن الله يحب المحسنين.
Láyọ̀ táwọn Aláàfin ti ń kú, kò séyìí tí wọ́n kírun sí lára rí.
Látijọ́ táwọn Aláàfin ti máa kú, kò sílẹ̀ tí wọ́n kírun sí lára rí.
Àtọlọ́run ó gba, àtọlọ́run ò ní gbà, kò séyìí tí wọ́n kírun sí lára rí.
Àtọ́lọ́hun ó gbà o, àtọ́lọ́hun ò ní gbà o, kò sílẹ̀ tí wọ́n kírun sí lára àfọ̀bá yìí nìkan.
Àwọn ìmáàmù Ọ̀yọ́ ọ̀hún wọn sílẹ̀ ní téèyàn ó máa takò, torí ìmáàmù Ọ̀yọ́ ó jẹ́ olóyè ọba, àmọ́ ọba náà tún wá jẹ́ jànmọ́ ìmáàmù Ọ̀yọ́.
Ìmáàmù Ọ̀yọ́ jólóyè ọba, ọba wa padà jẹ́ jàmá ìmáàmù Ọ̀yọ́.
Ń kírun jímà lẹ́yìn rẹ̀.
Ń kí jímà lẹ́yìn rẹ̀.
Ń sì ń kí yídì ọdún méjèèjì lẹ́yìn rẹ̀.
Ń sì kí ìdì méjèèjì lẹ́yìn rẹ̀.
Aláàfin ò sì kéde wípé mi ẹ ṣe mùsùlùmí mọ́, pé mo ti di kèfèrí nígbà tí ń bẹ láyé.
Aláàfin òsìsà ìmọ̀lọ́ mọ́sáàsì kò kéde pé òun ò bá yín ṣe máa ń gbà tí ń bẹ láyé.
Allahu Akbar.
Ànábì sì ti sọ pé gbogbo ẹni tí bá ti ń kírun bá ti ń kírun, tí bá ń gbàwẹ̀ bá ti ń gbàwẹ̀, tí ń lọ ájì bá ti ń lọ, mùsùlùmí ni tó bá kó ẹ gbọ́dọ̀ kí n sí lára.
Ẹ kírun sí lára.
Ẹ kí.
Tó àti ọba ìmáàmù Ọ̀yọ́ bá lọ kírun sí lára, kò tí ì tó ní tẹ́wàá máa àtàkì irú ìmáàmù tí bàbá wa Muyideen Ajani Bello tún lọ bẹ́ẹ̀ tán lọ kí wọn, àwọn ò tiẹ̀ kírun sí wọn lára, àwọn kan lọ kí wọn, tẹ́wàá máa àtàkì wọn, tẹ́wàá máa bú wọn. Irú Ìsìlámù wo ni Ìsìlámù tọ̀dọ̀ yìí?
Ta ní Ìsìlámù sọnù tẹ́ ń ṣe káàkiri?
Irú Ìsìlámù wo ni Ìsìlámù tọ̀dọ̀ yìí?
Ẹ̀yin Ìsìlámù ọlọ́bẹ̀ yọ.
Ṣé wọ́n ti ó ti sọ, ó sọ lásọ̀ọ́lẹ̀ kalẹ̀ ni pé àwọn baba ńlá wọn o, bàbá àwọn àgbà tó jẹ́ ọmọ Ọ̀rànmíyàn, wọn lè kò tiẹ̀ àfà ta ní jájá ní mọ́sálásí nígbà náà lójú àwọn oníṣàngó. Báwọn Aláàfin bá kú níjọ́ odidi bíi 21 days lòjò ó máa fi rọ̀ tí àfà tí Ṣàngó máa sán ní kàṣà kòṣà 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 kòṣà. Ẹ pé àwọn Aláàfin náà ni wọ́n ń pè ní Aláàfin Ṣàngó. Aláàfin kan bẹ, Aláàfin kan bẹ tó máa ń pè ní Aláàfin Ṣàngó tó burú bí àpárá.
Aláàfin Ṣàngó.
So that tó ń bá wa lè ṣe é kalẹ̀ wípé tó ń bá kú o, kán kírun sí òun lára, tó sì ń lọ sí mọ́ṣáláṣí láyé General Ibrahim Babangida, Aláàfin tó kú yìí, òun ni wọ́n fi ṣe Amirul Hajj.
Aláàfin tó kú yìí láyé General Ibrahim Babangida, òun ni wọ́n fi ṣe Amirul Hajj.
Nígbà tó sì dé Mẹ́kà, ọba ilẹ̀ Mẹ́kà ńjọ́ náà, ó ní ká lọ sí Kaaba fún.
Ọba alẹ́ Mẹ́kà jọ náà, ó ní ká lọ sí Kaaba fáláàfin tó gbèsè yìí.
Ó ní kó tọrọ gbogbo tí ń fẹ́.
Ó ní ẹ tọrọ gbogbo ń tẹ́ ẹ bá fẹ́.
Nínú táwọn ọba tó bá fẹ́ ṣe àwọn ọba ńláńlá lálejò lọ́dọ̀ wọn, Wọ́n ní àwọn òkà oríṣi méjì kan tí wọ́n máa ń fún àwọn ẹni tí wọ́n bá fẹ́, wípé bẹ́ẹ̀ bá ti fẹ́ kọ́lọ́run ó ṣe ayé yín tẹ́ fi kúrò, bẹ́ẹ̀ lọ́lọ́run ó ṣe ṣe.
Bẹ́ẹ̀ lọ́lọ́run ó ṣe.
Bẹ́ẹ̀ ni ọba Mẹ́ka àjọ náà láyé ìsájà kó jẹ́ King Fahd àbí bóyá King Faisal àbí King Fahd yà, ó sì fún lóòka.
Ó fún lóòka.
Lóòka tí kì í ṣe òka lásán o.
Kìí sòkà lásán.
Kò sì sọ níbì kan wípé òun èé ṣe mùsùlùmí.
Kò sì sọ níbìkan wípé òun èé ṣe mùsùlùmí.
Kò sì lóun ò kírun mọ́.
Kò sì lóhun ò kírun mọ́. Kò sì lóhun ò gbààwẹ̀ mọ́.
Àwọn ọba Aláàfin, àwọn gangan ni wọ́n rú gbogbo ẹbọ lẹ Yorùbá.
Àwọn gangan ni wọ́n rú gbogbo ẹbọ ilẹ̀ Yorùbá.
Mọ́sálásí sì wà nínú ààfin yẹn.
Mọ́sálásí sì wà ń bẹ̀.
Mọ́sálásí tí Adéníran yìí kọ́, ìgbà tí ọba Abdulhamid Adéyẹmí tó débẹ̀, òun náà tún tún ṣe.
Ó tún ṣe.
Ìjọ táwa lọ tá a lọ rí Aláàfin, àjọ akírun àìlà nínú mọ́sálásí yẹn.
Ẹ̀yìn.
Akírun àìlà.
Akí àyílà.
Ẹ̀kí àlásàrì.
Akí àlásàrè nínú mọ́sálásí tó wà láàfin.
Aláàfin jókòó báyìí, àwa náà jókòó báyìí ni.
Àjọ jókòó ni.
Àjọ wà mẹ́kọ́ ni.
Nínú mọ́sálásí.
Sọ nígbà tó kù bí ìṣẹ́jú 2, tẹ́ẹ̀fì mọ̀ pé ọba mùsùlùmí, nígbà tó kù bí ìṣẹ́jú 2 tí ọba ó wọlé wá bá wa níbi tí wọ́n fi wá sí tán ti ń gba àwọn àlejò pàtàkì. Torí ibi tí wọ́n fi àwọn èèyàn gidi sí náà fi wá sí o.
Tọ́ kọ́ mọ́ wàá lọ rò pẹ́nu ọ̀nà wọn dúró sí.
Àwọn ọba kan wà tán wá látọ̀nà oko òkè ògùn, ẹnu ọ̀nà báyìí, ẹnu ọ̀nà báyìí ni wọ́n kó wọn sí.
Ẹnu ọ̀nà wọn bọ́ sí.
Pẹ̀lú lẹ̀kẹ̀ wọn.
Ẹnu ọ̀nà.
Àmọ́ ńgbà tí bàbá wé láwà ní wọ́n ní ká wá àyè pàtàkì.
Wọ́n ní ká wọlé, èmi àfáà wa yìí àti Alhaji Adam, ó wà l'Amẹ́ríkà báyìí.
Allahu Akbar.
Ó ti pẹ́.
Kì í ṣe tó pẹ́ púpọ̀ náà, ó wà l'Amẹ́ríkà báyìí. So àgbàtà débẹ̀ tí ó di wípé Aláàfin fẹ́ yọjú sí wa, wọ́n ní gbogbo àwọn tó wà nulẹ̀ pátá kọ́ńkálùkù ó máa wọlé.
Gbogbo wọn dojú bolẹ̀.
Pé ẹ dojú bolẹ̀.
Ẹ dojú bolẹ̀, ẹnìkan ò gbọ́dọ̀ rí jókòó Aláàfin bọ́ ẹ bá síjú sókè, ẹ bá Aláàfin tó ti jókòó ni.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ bá ṣíjú sókè, ẹ bá níbi tó ti jókòó ni.
Gbogbo yín pátá ẹ sì gbọ́dọ̀ sí fìlà.
Ẹ sì gbọ́dọ̀ sí fìlà.
Àmọ́ èmi wé láwà níbẹ̀, mi ti wé láwà.
Láwà nílẹ̀ ewé kìí ṣe fìlà.
Àwọn tó kù wa wọ́n sí fìlà nítorí Ọ̀ gbọ́dọ̀ wà níwájú Aláàfin kó wá dé fìlà.
Wọ́n sí fìlà. Ó lè dé.
Àfi táláàfin bá yọ̀ǹda fún ọ.
Àfi tálàfin bá yọ̀ǹda fún ọ.
Ìgbà táláàfin wá jókòó tán.
Ìgbà tálàfin jókòó tán.
Òǹkálùkù wa náà wá sit right.
Àwa sit right.
Aláàfin wa ń béèrè wípé nígbà tá a sọ̀rọ̀ tán, wá béèrè pé níbo ni ìlú ti gbá, níbo ni òǹkálùkù wa sọ ìlú rẹ̀ fún.
Àwa sọ̀lú.
Ìgbà tó wá gbọ́ pé Oǹdó ni mo ti wá, Ó wá ní àga ẹ̀yìn ará Oǹdó ni.
Ẹ̀yìn.
Ó bá nawọ́ sága náà báyìí.
Àga Oǹdó rèé àyín.
Ó lẹ́yìn lága nínú ilé yìí.
Ẹ̀yin lága nínú ilé yìí.
Ọmọ inú ilé ni yín.
Ọmọ inú ilé yìí ni yín.
Ọmọ Ọ̀yọ́ ilẹ̀ yìí náà.
Allahu Akbar.
Lẹ́bàá lọ jókòó sága Oǹdó.
A sì invite Aláàfin fún prógrámù kan gbà náà ni. Àmọ́ ó ṣe ní láàánú gbà yín pé gọ́ọ̀mẹ̀ntì ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi pẹ̀lú wọn àkì í ṣọ̀rẹ́. Aláàfin wa rán àwọn security kìíní rẹ̀ wá, wọ́n sọ fún ìjọba Ọ̀yọ́ State. Ọ̀yọ́ State wá rí sí wọn lóńdó State. Ní tí wọ́n wá sọ fún wọn jọ́ náà ni pé àwọn ò ní kálàáfin wọn máa wá o, àmọ́ security ò favour rẹ̀.
Àwọn oníkálàfin ó máa wà níjọba tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń gbà náà, àmọ́ security.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ lílọ bíbọ̀ àtìnáwó.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ lílọ bíbọ̀ àti ìnáwó.
Àwọn bàbá wa Aláàfin wá ṣe nǹkan kan, ó wá sọ fún mi wípé òun fẹ́ wá, àmọ́ gọ́fìnà yín pé security ò favour òun.
Ìpè gọ́vnà ní security ò favour òun.
Gọ́fìnà Ondo yìí nígbà náà.
Gọ́vnà Oǹdó nígbà náà mọ́dàrú.
Ó ní security ò favour òun. Ó ní táyọ̀ pé security ò favour ru wa yìí, àgbàlagbà kan ò kì í ṣe láńgbáláńgbá.
Tábà ti sọ pé security ò favour rú wa yìí, àgbàlagbà kan kì í ṣe láńgbáláńgbá.
Ó ní àfa alágbàjì, Ọlọ́run jẹ́ ká máa ní nǹkan rẹ̀ ṣe.
A máa ní nǹkan rẹ̀ ṣe.
Ń padà wá bá ọ ṣe nǹkan dáadáa lóńdó.
Ń padà wá bọ́ ṣe nǹkan dáadáa lóńdó.
Náà fi wá rán Akéwùgbà Góòdì wá.
Náà fi rán Akéwùgbà Góòlù wá lọ́dún náà.
Tó jẹ́ sàmà alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́.
Tó jẹ́ sí àmàlà alálàájì ìpínlẹ̀ Ọ̀yọ́.
Aláàfin wa ní pé ká fún wọn ní àkáǹtì wa.
Ká fún wọn lákàntì.
Àwa send àkáǹtì àtànzí sí wọn. Aláàfin wa send 50,000 síbẹ̀.
Ó wá send 50,000 síbẹ̀.
Ah ah.
Allahu akbar.
Allahu Akbar.
وأنفقوا في سبيل الله ولا تلقوا بأيديكم إلى
Ẹ bá wa kó àga méjì wá.
Àga méjì.
تهلكة وأحسنوا إن الله يحب المحسنين.
Ẹ bá wa kága méjì wá.
إن الله يحب المحسنين.
Àwọn ọmọ ọ̀sìn tí wọ́n ka ìtàn, tí wọ́n gbọ́tàn, tí wọ́n mọ̀ tán, ẹ̀ mọ̀ tán pè lálàáfin ni.
Ẹ mọ tí wọ́n ń pè lálàáfin ni.
Aláàfin yìí ṣe àwọn ọba gbẹ́gbẹ́, kì í sọba lásán.
Kìí sọba gbẹ́gbẹ́, kìí sọba lásán. Àṣeyọrí ńlá ni pé àti ẹ̀wá rí màmù tó kírun sí la.
Ẹ̀hẹ́n, àṣeyọrí nìyẹn. Ẹ rí i pé àwọn nǹkan kan ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá lẹ́njọ́ mẹ́ta yìí. Nílẹ̀ lẹ́njọ́ mẹ́ta yìí lọ́ba Ògbómọ̀ṣọ́ kú. Wọ́n kírun sí lára.
Wọ́n kí i.
Ọba Ìbàdàn kú.
Wọ́n kírun sí i.
Ẹ máa pè mí bá ṣe.
Ọba Àbàdàn kú.
Wọ́n kírun sí lára.
Wọ́n kírun sí la.
Aláàfin náà wá kú.
Aláàfin wá kú.
Wọ́n kírun sí lára.
Wọ́n wá kírun sí la.
Ẹni pé wà kalimatullahi al-ulya.
Òun náà ni wípé ọ̀rọ̀ Ọlọ́run ó padà máa mókè, yìí sì ti ń mókè.
Láyé jọ́ bá Aláàfin bá kú, kò sí ìyá láyà ẹnìkan tó lè débi òkú rẹ̀. Táwọn oníṣàngó tí wọ́n rẹ̀ ẹ̀yìn orí tó ṣẹlẹ̀ láàfin ni.
Ẹ̀rí tó ṣẹlẹ̀ láàfin.
Táwọn oníṣàngó náà dọwọ́rú.
Wọ́n dọwọ́rù.
Àmọ́ àwọn mùsùlùmí náà dá padà.
Wọ́n dá padà.
Wọ́n kírun, wọ́n wá wọ́n àwọn náà wá mọ wọ́n bá ṣe ṣe eléyìí tó kù sáwọn ti kírun sí lára ná eléyìí tó kù ìlà láìnú.
Sáwọn ti kírun sí láàánà, eléyìí tó kù àwọn àtọ́lọ́wọ́ máa yanjú ẹ̀.
Àtàwọn Aláàfin tó ti wá, wọn kì í ṣe àwọn ọba lásán. Àwọn Aláàfin Ṣàngó, Aláàfin Ṣàngó òun Tápà ni ìyá ti tọ̀dọ̀ tiẹ̀.
Tápà ni.
Tápà ni ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọlà Yorùbá. Yorùbá ìkọlà tẹ́lẹ̀. Àwọn babaláwo lóde Ọ̀yọ́ wọ́n dífá fún Aláàfin Ṣàngó, wọ́n wá sọ wípé onídìí kò ṣe ifá ńlá kan. Àmọ́ ifá ńlá ta fẹ́ jẹ́ kó ṣe, ìyá nídìí orúkọ ìyá rẹ̀.
A nídìí orúkọ ìyá rẹ̀.
Wọ́n ní ìyá rẹ̀ ṣe Yorùbá.
Ìyá rẹ̀ ṣe Yorùbá.
Wọ́n á ránṣẹ́ lọ sílẹ̀ Tápà.
Wọ́n bá ránṣẹ́ lọ ilẹ̀ Tápà.
Wọ́n rán àwọn ẹrú lọ.
Wọ́n rán ẹrú lọ.
Nígbà tán wá rán àwọn ẹrú dé ilẹ̀ Tápà, wọ́n bá àwọn Tápà lálejò, wọ́n ṣe wọ́n lálejò, wọ́n ṣe dáadáa fún wọn, wọ́n wá fún wọn ní ọtí ògùrọ̀, wọ́n mu ọtí náà, wọ́n sọ orúkọ ìyá ọba yẹn fún wọn o. Because ó yẹ kó máa wò pé ìbáṣepọ̀ wo ló wà láàrin odò Ọya àti kí náà ti ń pè lọ́dọ̀ wa ń bí, ìbáṣepọ̀ wo ló wà láàrin òkè Ọya àtọ̀dọ̀ wa ń bí báyìí.
Ìbáṣepọ̀ wo ló wà láàrin òkè Ọya àtọ̀dọ̀ wa ń bí yìí?
Ṣé ẹ mọ̀ pé Ṣàngó tí wọ́n ń sọ yìí náà, gbogbo àwọn tí ń bọ Ṣàngó mọ̀ pé Ṣàngó èsè yẹn.
Àwọn tí ń bọ Ṣàngó wọ́n mọ̀ pé Ṣàngó táwọn ń bọ èsè yẹn.
Èmi nínú ìtàn Ṣàngó gangan, Ṣàngó pokùnso lóde Ọ̀yọ́ ni.
Nínú ìtàn Ṣàngó gangan, Ṣàngó tá à ń sọ yóò pokùnso lóde Ọ̀yọ́ ni. Allah.
Aláàfin Ṣàngó wá ní problem kan ní nǹkan tán fẹ́ ṣe àbí kán morúkọ ìyá rẹ̀. Wọ́n wá lọ, ńgbà wọ́n lọ, wọ́n dọ̀hún, wọ́n ṣe wọ́n lálejò, wọ́n fún wọn lórúkọ ìyá, kò sí kíkọ, kò sí kíkà, wọ́n há sórí.
Wọ́n há sórí ni.
Wọ́n fún wọn lóúnjẹ, wọ́n tún di ẹmu fún wọn. Wọ́n ṣe ń bọ̀, wọ́n jẹun, wọ́n mu, wọ́n jẹ, wọ́n mu. Ńgbà wọ́n délé, wọ́n bá bàbá, bàbá ní ṣe dáadáa lẹ́dọ̀ dáadáa làwọn dé, wọ́n ṣe wá lálejò. Wọ́n bàbá retí kán.
Kí á ló kọ ìyá.
Kí á ló kọ ìyá. Àwọn ẹrú bá ní àti gbàgbé.
Ó bá di gbẹ̀yìn.
Ẹ gbàgbé.
Mo gbàgbé.
Aláàfin Ṣàngó ní ẹ gbàgbé. Kára ó pa yín.
Kára pa wọ́n.
Wọ́n ti mú ògùrọ̀, wọ́n ti gbàgbé.
Allah.
Aláàfin Ṣàngó bá ní ẹ lọ́ọ́ tì wọ́n mọ́nú ilé.
Ẹ lọ́ọ́ tì wọ́n mọ́nú ilé.
Máa wo orú àrà tí ń fi yín dá.
Kẹ́mi kí máa wo orú àrà tí ń fi yín dá.
Wọ́n bá tì wọ́n mọ́nú ilé.
Wọ́n bá tì wọ́n mọ́nú ilé.
Nígbà tó dijọ́ kejì.
Ìgbà tí ó dijọ́ kejì.
Aláàfin wá wò pé irú ìyàwó lòun ò ní pa àwọn ọmọ kátikàti.
Ó nípa àwọn kátikàti yìí.
Wọ́n bá ní kán lọ fi irin sínú iná.
Ó ní kán lọ fi irin sínú náà.
Kán fi fa ìlà sí ojú wọn.
Kán fi fa ìlà sójú wọn sẹ́ẹ̀kẹ́ wọn.
Ó lè máa jẹ́ ìyà fún wọn.
Ó lè máa jẹ́ ìyà fún wọn gbà wọn. Allahu Akbar.
Láyéjọ́ tí kò sẹ́ni tí ń ṣẹkímẹ́tì àwọn ọba. Tí ò sẹ́ni tí ó sọ pé ẹ̀ka yìí.
Láyé ìjọ́ tó yẹ pé kò sẹ́ni tí ó yẹ ọba lọ́wọ́ wò.
Pé ẹ̀ka yìí.
Ẹ̀ka yìí.
Wọ́n bá ṣe bẹ́ẹ̀.
Wọ́n bá ṣe bẹ́ẹ̀.
Àwọn tó fẹ́ gba Ìsìlámù yẹn ká máa bọ̀.
Ẹ fẹ́ gbà Ìsìlámù kẹ́ máa bọ̀ wá.
Wọ́n bá ṣe bẹ́ẹ̀.
Wọ́n bá ṣe bẹ́ẹ̀.
Wọ́n bá fi wọ́n fi kọ ojú wọn bálabàla.
Wọ́n bá fi kọ ojú wọn bálabàla. Wọ́n wà sí wọn lẹ́ẹ̀kẹ́.
Ìlà wọ́n fi wọ́n síbi kan yín jẹrà.
Ń jẹrà.
Àwọn ẹlòmíì rí tí wọ́n tọ́jú.
Àwọn ẹlòmíì rí tí wọ́n tọ́jú.
Ó ṣàpadà jiná dé.
Ó ṣàpadà jiná dé.
Ó bá padà wá di n tó fáyìn.
Ó tún padà wá di n tó fáyìn tó rẹwà.
Àwọn ọmọ Aláàfin.
Àwọn ọmọ Aláàfin gbà
wọ́n wá rí i pé wọ́n ń tẹ̀lé àwọn ẹrú yẹn.
Wọ́n wá rí i pé wọ́n ń tẹ̀lé àwọn ẹrú tó ń kọlà fún un.
Ọba wa ní Kí ọmọ máa tẹ̀lé ẹrú láti bo síbo.
Kọ́mọ máa tẹ̀lé ẹrú láti bọ́ síbo.
Wọ́n bá ní kán wádìí kí ni wọ́n rí lára àwọn ẹrú.
Wọ́n ní kán wádìí kí náà rí lára àwọn ẹrú.
Wọ́n bá sọ pé táwọn rí lára àwọn ẹrú
Ìyí táwọn rí lára àwọn ẹrú yẹn.
táwọn fi ń tẹ̀lé wọn.
Táwọn fi ń tẹ̀lé wọn.
Iná ni wípé ìlà tí wọ́n kọ òun.
Òun náà ní wípé ìlà tó ń kọ́ òun tó fi ṣèjìyà fún òun ló ń wu àwọn.
Aláàfin bá ní ìlà tí wọ́n kọ.
Ìlà tó kọ.
Ìlà.
Wọ́n ṣe pa àwọn olólànà.
Bọ́n ṣe pa àwọn olólànà.
Pé tó bá rí bẹ́ẹ̀.
Tó bá rí bẹ́ẹ̀ o.
Àwọn ọmọ wa ń torí pé wọ́n kọlà fáwọn ẹrú ni wọ́n fi sọ pé wọ́n fẹ́ máa fẹ́ wọn, ẹ̀yà ajá wa náà máa kọlà.
Ẹ̀yà ajá náà máa kọlà.
Bá a ṣe bẹ̀rẹ̀ sí ní kọlà ńlẹ̀ Yorùbá nù wọn.
Ìlà bá dìran.
Òde Ọ̀yọ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọlà.
Òde Ọ̀yọ́ ló ti bẹ̀rẹ̀ sí ní kọlà.
Wọ́n wá kọ ìlà ẹjọ́ náà lóríṣiríṣi lọ́nà 16.
Wọ́n kọ ìlà ẹjọ́ lóríṣiríṣi lọ́nà 16.
Ọ̀nà 16 ni ọ̀nà 16 ó jẹ́ ìlànà kan pàtàkì fún Yorùbá. Ifá 16, gbogbo nǹkan tí Yorùbá bá ṣe 16, àwọn ọmọ Oòduà 16, wọ́n á ní ẹ kọlà fún wọn.
Wọ́n ní ẹ kọlà fún wọn.
Nínú ìlà tí wọ́n kọ fún wọn lòǹdó náà ti rí tiẹ̀.
Nínú ìlà tó ń kọ fáwọn Ọ̀yọ́ lòǹdó náà ti he tiẹ̀.
Látọ̀yọ́ ilé náà ti bẹ̀rẹ̀ sí ní kọlà.
Látọ̀yọ́ ilé náà ti bẹ̀rẹ̀ sí ní kọlà.
Ìlà Oǹdó tó rí hùn.
Ẹyọ kan.
Àtọ̀yọ́ ni wọ́n ti fi ránṣẹ́.
Àtọ̀yọ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọlà.
Àtọ̀yọ́ ilé ni làwọn náà ti mú tiwọn wá.
Torí náà ni wípé ẹ fi Aláàfin lẹ̀ pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀.
Ẹ fi Aláàfin lẹ̀ pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀. Ẹ fi Aláàfin lẹ̀.
Ẹ fi Aláàfin lẹ̀ pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀.
Ẹ fi Aláàfin lẹ̀ pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀.
Ẹ má àtàkì àwọn ìmáàmù tó kírun sí lára mọ́.
Ẹ má àtàkì àwọn ìmáàmù tó kírun sí wọn lára mọ́, ẹ fi àwọn ìmáàmù lẹ̀.
Gbogbo àwọn tó lọ kí wọn láàfà láàfà, ṣé wọ́n wàá ṣẹ́ wípé Aláàfin èso ọmọ ìyá àwọn ọmọ
Ṣé wọ́n ṣe pé Aláàfin èso ọmọ ìyá àwọn ọmọ ni?
Ọba kèfèrí gan tó bá kú, á lọ kí wọ́n bẹ̀.
Èyí tó sọ bá kèfèrí gan tó bá kú gan, mùsùlùmí rọ̀ kí wọ́n bẹ̀.
Gẹ́gẹ́ bí ìjọ ọmọ ènìyàn síra wọn.
Gẹ́gẹ́ bí ìjọba èèyàn síra wọn.
Ká máa sọ ọba tí ń kírun tí ń ṣe gbogbo nǹkan.
Kọ́ máa sọ ọba tí ń kírun tó sì tún ti àmì rà. Allah.
Ó lè máa ṣe gbogbo kinní ni kó má sọ́kàn rẹ̀ ń bẹ̀.
Ó lè máa ṣe gbogbo kinní tẹ̀ ń sọ òun kó má sọ́kàn rẹ̀ ń bẹ̀ o.
Ó lè máa ṣe kọ́kàn rẹ̀ wà ń bẹ̀.
Ó lè máa ṣe kọ́kàn rẹ̀ wà ń bẹ̀.
Ọlọ́run ló kù tí ó dájọ́ rẹ̀.
Ọlọ́run ló kù tí ó dájọ́ ìfilẹ̀.
Allah.
Allah.
Ẹ kéwú.
وأنفقوا في سبيل الله ولا تلقوا بأيديكم إلى التهلكة وأحسنوا إن الله يحب المحسنين.
Eba.
إن الله يحب المحسنين.
Owó táwọn tán jẹ́ blọ́gà táwọn tó wá sọ di wàhálà tán tó wá sọ gbàsà wo ṣe kòkó bàbá sásùn látàná gbá kòkó bàbá sásùn ntí ẹ ntó rọrùn lẹ pè nílé kèfèrí ni kó tó wá mọ́ kanga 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 ìrìn àjò 100 ọdún mi ni.
Ìrìn àjò 100 ọdún mi ni ṣé tó rọrùn lẹ pè nílé kèfèrí ni kó tó mọ́ kanga kanga. Allah.
Kí ló sọ fún yín o?
Kó tó mọ́ kanga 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 kanga.
Ìrìn àjò 100 ọdún
Ìrìn àjò 100 ọdún ni.
Ṣebí bàbá rẹ̀, bàbá tó bí òun, ẹ ti mọ̀ pé ìjẹ́ mùsùlùmí ti ń bọ̀, bàbá tó bí ló lóun Òṣogbo ni òun òṣàwò tán tó táwọn Awólọ́wọ̀ torí rẹ̀ yọ òun, ẹ ti mọ̀ pé bàbá nì ní bàbá rẹ̀ tó bímọ rẹ̀ kalẹ̀.
Ẹ ti mọ̀ pé bàbá mi ni bàbá rẹ̀ tó bímọ kalẹ̀ tó lóun Òṣogbo ni.
Òun òṣàwò.
Òun òṣàwò ẹ̀fọ́ òun lẹ̀.
Táwọn Awólọ́wọ̀ torí rẹ̀ lé kúrò lórí àga.
Àwọn Awólọ́wọ̀ sì torí rẹ̀ tó fi lé kúrò lórí àga tí bàbá òun fi kú sékòó.
Ẹ̀yin lẹ kọ́ lọ́hùn.
Sẹ́yìn lẹ kọ́ lọ́hùn ni.
Ẹ̀yin lẹ kọ́ bàbá rẹ̀ tó fi ráyé tó rọrùn tó wá fọwọ́ mú ayé tó fọwọ́ mú ọ̀run.
Sẹ́yìn lẹ kọ́ bàbá ẹ̀yin tó ráyé tó rí ìgbádùn ayé tó sì yí tọ̀run tó wá fọwọ́ mọ́ ọ̀run tó fi ayé rẹ̀.
Àwọn Awólọ́wọ̀ fún ní option ni.
Àwọn Awólọ́wọ̀ fún lọ́pṣọ̀n ni.
Sádà ká wà ọ lọ.
Sádà ká wà ọ lọ.
Àbí kájọ ká máa lọ lédì yìí.
Àbí náà.
Káwọn jọ máa lọ lédì yìí.
Àbí káwọn jọ máa lọ lédì Ó sì lóun ò lọ ẹ̀fọ́ lẹ̀.
Ó sì lóun ò lọ. Ẹ̀yin lẹ bá pinnu ni.
Sẹ́yìn lẹ bá pinnu ni. Allahu Akbar. Bàbá rẹ̀ wá bí ọmọ rẹ̀ kalẹ̀.
Ọlọ́run wá kẹ́, Ọlọ́run wá kẹ́, Ọlọ́run wá kẹ́ Alhaji Abdul Hamid púpọ̀.
Ọlọ́run wá kẹ́ Alhaji Abdul Hamid púpọ̀.
Nínú gbogbo àwọn Aláàfin tó ti jẹ.
Nínú gbogbo àwọn Aláàfin tó ti jẹ.
Kódà àwọn Aláàfin àkọ́kọ́ tó gọ́gọ́ gun pléènì.
Òun ni Aláàfin àkọ́kọ́ tí ó gun pléènì.
Torí àwọn Aláàfin tó ti lọ wọn, gbogbo tí wọ́n bá jókòó sí nínú báyìí, nǹkan wọn ò ní gbéra.
Àwọn Aláàfin tó ti lọ, gbogbo tó bá jókòó sínú báyìí kan wọn kò tún gbéra mọ́.
Kò ní gbéra.
Kò ní gbéra.
Bí òkú Aláàfin bá wà nílẹ̀, ó kọjá pé àwọn lèmọ́mù kan fẹ́ lọ wẹ̀ ẹ́ lè rí gbé, ó ti wúwo.
Ó ti wúwo, ẹ̀ lè rí gbé.
Gbogbo nítorí lè rí Aláàfin eléyìí pé kò ṣẹbọ bí àwọn baba ńlá baba rẹ̀ ni.
Ìtọ́fìlẹ̀ yálà ìfẹ́lẹ́ yìí pé kò ṣẹbọ bí àwọn bàbá lọ bàbá rẹ̀ ni o.
Túgbọ́ yún kún ọ̀rọ̀.
Mo dání.
Bí àwọn Aláàfin tí ọ̀jẹ̀ wọn travel ni pé wọ́n bá wọ bàálù kò ní gbéra.
Tábà bàálù kò ní gbéra.
Yóò kàn máa hóná lójú
Yóò máa hóná lójú kan níbí.
Wọ́n yà lé ọbọ̀lẹ̀ bàbá ẹ̀ máa lọlé.
Ìgbà tẹ́lẹ̀ wá débẹ̀ lélẹ̀ wo pé ẹ̀gbọ́ èmi ò lè ṣe gbogbo èmi fẹ́ lọ lóyìnbó.
Mo fẹ́ lọ lóyìnbó.
Ó lọ sí England.
Ó lọ England.
Ó lọ Mecca.
Ó lọ Mecca.
Lọ Amẹ́ríkà. Gbogbo ibi téèyàn máa ń lọ láyé gbogbo bẹ̀ ló lọ.
Gbogbo ibi tí èèyàn máa ń lọ láyé ní ọba Lámídì lọ.
Kọ̀rọ̀.
Kọ̀rọ̀.
Ọlọ́run ni ó dájọ́.
Ọlọ́run ni ó dájọ́ kọ̀rọ̀. Ọlọ́run ni ó dájọ́ kọ̀rọ̀.
Àwa.
Àwa.
Aṣẹ́ládùá fún.
Aṣẹ́ládùá fún.
Ọba Adéyẹmí Aláàfin.
Ọba Adéyẹmí Aláàfin.
Ọlọ́run kó forí jìn.
Kọ́lọ́ kó forí jìn.
Ọlọ́run kó pàṣìṣe rẹ̀.
Ọlọ́run pa ìṣe rẹ̀.
Ọlọ́run mójú kúrò níbi ẹ̀ṣẹ̀ rẹ̀.
Ọlọ́run mójú kúrò níbi ẹ̀ṣẹ̀ rẹ̀.
Ọlọ́jẹ́ kan sọ Ọlọ́run.
Ọlọ́jẹ́ kan sọ Ọlọ́run.
Tọ̀sẹ̀ wa wá lọ́lọ́run tó pa nínú Ramadan. Àbó òmọ̀rú àǹfààní ẹni tó mùsùlùmí tó bá kú nínú Ramadan ó mọ̀rú àǹfààní tí ò ní lọ́dọ̀ Ọlọ́run.
Ó mọ̀rú àǹfààní tí ó rí lọ́dọ̀ Ọlọ́run ẹni tó mùsùlùmí tó kú ní oṣù Ramadan sí ọ̀rọ̀ Ọlọ́run tó pa ní oṣù Ramadan.
Ọ̀rọ̀ Ọlọ́run tó pa ní oṣù Ẹ wo bọ́lọ̀ ti gẹ̀ẹ́sẹ̀tì láìfù.
Sí ọ̀rọ̀ Ọlọ́run tó pa ni. Ẹ wo bọ́lọ̀ ṣe gẹ̀ẹ́sẹ̀tì láìfù ẹ̀ ó palẹ̀ sí Ramadan.
Wọ́n sì ní ó gbà wẹ̀.
Wọ́n ní ó gbà wẹ̀. Kí ni wàhálà tiẹ̀?
Torí náà.
Torí náà.
Àwa mùsùlùmí ẹja ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àwa mùsùlùmí ẹja ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìkan pọ̀ tó yẹ ká rán.
Nínú àwọn ọba.
Nínú àwọn ọba.
Tí wọ́n tún jàjà ní lọ́wọ́ nísìnyí wípé ẹ jẹ́ kọ́ba orìnrìn ẹsẹ̀ rẹ̀ ní Àwùjalẹ̀ of Ìjẹ̀búland, ọba Síkírù Adétọ̀nà, òun pẹ̀lú àwọn awo ní Ogun State wọ́n ti gbéra wọn lọ kóòtù pé kíjọba ó sẹ́ẹ̀tì gẹ̀ẹ́sẹ̀tì ntọ́ba bá ti sọ wípé bẹ́ẹ̀ mọ̀ fẹ́ kán sìnkú bẹ́ẹ̀ nìkan ṣe ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán bá kú láwù níjẹ̀bú àwọn ológbò ni ó gbókù.
Tán bá kú níjẹ̀bú àwọn ológbò ni ó gbókù.
Ó ti wí ní àkọ́kọ́.
Ó ti wí ní àkọ́kọ́ báyìí.
Ẹlẹ́ẹ̀kejì orí ẹlẹ́ẹ̀kẹta náà wà bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹta lọ́wọ́ bẹ́ẹ̀ kọ́lọ́n tó wí ní rẹ̀.
Ẹ dákun tí irú Àwùjalẹ̀ tó gbé wọn lọ kóòtù tó bá wá kú tán bá tún kírun sóun náà lára ẹ tún dáhùn àfáàn lẹ́bi àbẹ́ ìmọ̀ iye ọdún títí ń ṣe kéèsì ń bọ̀.
Ẹ mọ̀ iye ọdún títí ń ṣe kéèsì ń bọ̀ ni.
Lẹ́yìn ọba Aláàfin tó kú yìí ẹ̀mí Àwùjalẹ̀ ló tún gùn jù nínú àwọn first class ọba ta ní.
Ẹ̀mí Àwùjalẹ̀ ló gùn jù nínú ọgbà àwọn ọba àkọ́kọ́ ta ní.
Ó sì ní mùsùlùmí lòun.
Ó ní mùsùlùmí lòun.
Ó sì ṣòfin wípé tí bàbá yín ẹ̀yin ọmọ Ìjẹ̀bú tí bàbá yín ò bá ṣàwò táwọn awo bá dé ẹ lù wọ́n ẹ lù wọ́n
bọ̀lẹ̀. Ṣàwò táwọn awo bá dé ẹ lù wọ́n dáadáa kọ́ má mọ̀nà lè fa wọn.
Ẹ gé wọn jẹ.
Ẹ bù wọ́n jẹ.
Ẹ
Ẹ lé wọn láré.
Kílẹ̀ tí wọ́n ń fẹ́.
Kílẹ̀ tó ń fẹ́ ẹ dákun.
Àsankẹ́ sá lè gé ní fọ́lúàsì.
Àsankẹ́ lè gé ní fọ́lúàsì.
Lórí péjì yín.
Lórí péjì yín.
Ẹ wá kẹ́yìn síbi tí Ọlọ́run kọjú sí.
Ẹ wá kẹ́yìn síbi tọ́lọ́run kọjú sí.
Ẹ wá kọjú síbi tọ́lọ́run kẹ́yìn sí.
Ẹ wá kọjú síbi tọ́lọ́run kẹ́yìn sí. Ele àwọn mí náà ò ní star láyé sìn.
Naam.
وأنفقوا في سبيل الله
Eba.
ولا تلقوا بأيديكم إلى التهلكة وأحسنوا إن الله يحب المحسنين إن الله يحب المحسنين. وأنفقوا في سبيل الله ولا تلقوا بأيديكم إلى التهلكة وأحسنوا إن الله يحب المحسنين إن الله يحب المحسنين.
Àkọlé wá sí ní ikú Aláàfin ẹ bá wa táàgì ẹ̀. Ikú Aláàfin.
Ikú Aláàfin.
A bá àwọn ará Ọ̀yọ́, a bá wọn kẹ́dùn.
A bá àwọn ará Ọ̀yọ́ bá wọn kẹ́dùn.
Ọba Lámídì Adéyẹmí ọmọ ìyá wa ni nínú ẹ̀sìn.
Ọba Lámídì Adéyẹmí. Ayéyẹmí.
Ọmọ Adéyẹmí ọba ọmọ ìyá wa ni nínú ẹ̀sìn. Kìí ṣe Ayéyẹmí, Adéyẹmí.
وأنفقوا في سبيل الله.
Àwọn alájà méjèèjì tán fẹ́ gba Ìsìlámù.
Alájà méjèèjì tán fẹ́ gba Ìsìlámù yìí.
Kásáré wẹ̀ wọ́n.
Kásáré wẹ̀ wọ́n.
Ká fún wọn ní kálímà.
Ká fún wọn ní kálímà.
Ẹ bá fún wọn ní microphone tó bá sọ̀rọ̀ díẹ̀.
Làkọ́líjà kò kan lílẹ̀ Áfíríkà bàbá wa àgbàlagbà jì.
Lónìí bisimilahi rahman rahim laqad ja'akum rasulun min anfusikum. Wọ́n gbé àṣìṣe alẹ́
ما أنتم حريص عليكم بالمؤمنين فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه بسم الله الرحمن الرحيم لإلاف قريش إلافهم رحلة الشتاء والصيف
توكلت وهو رب العرش العظيم. فليعبدوا رب هذا البيت
الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين.
Kí lorúkọ rẹ?
Deborah ni wọ́n sọ mí.
Deborah ni wọ́n sọ ọ́. Allahu Akbar. Ṣọ́ọ̀ṣì wo ló lọ tẹ́lẹ̀?
Kérúbù.
Kérúbù. Allahu Akbar. Ẹlẹ́kejì ń bẹ̀ ni wípé ṣé wọ́n fi tipátipá mú ọ ni láti wá gbẹ̀sìn àbó wù ọ́ ló wá?
Ó wù mí.
Ó wù ọ́ ni. Kí wá ló wù ọ́ lára Islam?
Tí n bá ti rí wọn ló kàn máa ń wù mí.
Táwọn ti rí ọ, ó kàn fall in love pẹ̀lú wa náà ni.
Wallahi.
Ẹ bá gbé tóbi fún Ọlọ́run.
Allahu Akbar. Ó fọ́ yẹn. Àdúpẹ́.
Ó yá, máa wí báyìí pé Bismillah.
Bismillah.
Rahmani.
Ramoni Rahim.
Rahim. Ashadu.
Ashadu.
An.
An.
La.
La.
Ilaha.
Ilaha.
Illallah.
Ilaha.
Illallah.
Illallah.
Wa ashadu.
Wa ashadu.
Anna.
Anna.
Muhammadan.
Muhammadan.
Rasulullah.
Rasulullah.
Raditu.
Raditu.
Bil islami.
Bil islami.
Dinan.
Dinan.
Wa bi Muhammadin.
Wa bi Muhammadin.
Wa bi Muhammadin.
Wa bi
Muhammadin.
Muhammadin.
Rasulan.
Rasulan.
Wa imama.
Wa imama.
Wa wí báyìí pé la ilaha.
La ilaha.
Illallah.
Illallah.
Muhammadu Rasulullah.
Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Àwọn orúkọ Mùsùlùmí tó máa ń gbọ́, irú orúkọ wo ló wù ọ́ àbí ká fún ọ lórúkọ látọ̀dọ̀ wa ni?
Fatia ló wù mí.
Fatia. Allahu Akbar.
Allahu Akbar.
Inshallah, inshallah. Fatihatul Kitab. Látòní lọ.
Látò.
Yóò máa jẹ́ Fatia.
Yóò máa jẹ́ Fatia.
Deborah.
Deborah.
Deborah rẹ̀ ń.
Deborah rẹ̀ ń.
O lè máa jẹ.
O lè máa jẹ.
Àmọ́ láti sìn.
Àmọ́ láti sìn.
O ti di Mùsùlùmí.
O ti di Mùsùlùmí.
Àmọ́ orúkọ Islam.
Orúkọ Islam.
Tó ní.
Tó ní.
Iná ní Fatia.
Òun náà ní Fatia. Allah.
So ti yé?
Ṣé yé báyìí?
So inshallah àwọn basic thing tó yẹ kó mọ̀. Ta ló kó wọn wá?
Ta ló kó wọn wá?
Ẹ bá Àfá Ìsáka náà tún ni.
Allah Akbar.
Àfá Ìsáka. Àmàdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Adúpẹ́ tọ́lọ́ ń dà yín pọ̀ mọ́ wa.
Ọlọ́run dà yín pọ̀ mọ́ wa lọ́dún yìí. Àfíìlì impact yín.
Àfíìlì impact yín o.
Ọlọ́run jẹ́ kó soríire.
Ọlọ́run jẹ́ kó soríire.
Ọlọ́run jẹ́ kó soríire.
Pẹ̀lú ògo Ọlọ́run ó soríire.
Pẹ̀lú ògo Ọlọ́run ó soríire.
Pẹ̀lú ògo Ọlọ́run ó soríire.
Ọlá ilẹ̀ tó mọ́ lénìí.
Ọlá ilẹ̀ tó mọ́ lénìí.
Ọlá ayé aráàfin kọ̀ọ̀kan tá a ti wí lénìí.
Wọ́n láyé àfi kẹ̀kẹ́ tí bàbá àgbàlagbà jìtán ti wí.
Látàárọ̀.
Látàárọ̀.
Kùránì náà là ń ké títí.
Kùránì náà ni bàbá ń ké títí dìsín.
Bàbá tó bá sọ pé àtúnrí wá sí ṣe báyìí.
Bàbá ní bàbá òtún wá sí ṣe báyìí.
Ní bá ti lu ara lọ́nà Èkó tá a lọ.
Bá ti lu ara lọ́nà Èkó tá a lọ.
A sọ wípé kónífà rẹ̀ kó kó dànù.
A ní kónífà rẹ̀ kó kó dànù.
Ifá rẹ̀ ò fọ́re.
Ifá rẹ̀ ò fọ́re o.
Ọlọ́run wọlé abẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run wọlé abẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run jẹ́ òṣòríire.
Ọlọ́run jẹ́ òṣòríire.
Kí lorúkọ rẹ?
Sandra.
Sandra. Mashallah. Ẹlẹ́sìn wo ni ọ́ tẹ́lẹ̀?
Christian.
Ṣọ́ọ̀ṣì wo ló lọ?
Ìfọ̀kànbalẹ̀.
Ìfọ̀kànbalẹ̀ lórúkọ CAC. Ẹ ẹ́?
Bẹ́ẹ̀.
Ok. Ṣé wọ́n fi tipátipá mú ọkọ wa gbẹ̀sìn nítorí níta fi ń béèrè báwọn?
Ìdí tá fi ń béèrè
Àwọn tó àwa táwa ń bí kì í ṣe mùsùlùmí nìkan ló wà láàrin.
Àwọn táwa ń bí kì í ṣe mùsùlùmí nìkan ní ń bẹ ń bì.
Ẹlòmíì náà wọ́n rán pé lọ wo ohun tí wọ́n ń ṣe ń bẹ̀.
Nínú àwọn ọmọ pé máa lọ wo tó ń ṣe ń bẹ̀.
Tó mú fóònù dání tí ń rìkọ́dù.
Tó mú fóònù dání tí rìkọ́dù, ó máa ń rìkọ́dù ni.
Tí ó padà lọ play.
Tí ó padà lọ play rẹ̀.
Báwọn tó ń ran níṣẹ́ téèyàn fi lásídẹ́ǹtì.
Báwọn tó ránṣẹ́ téèyàn fi lásídẹ́ǹtì.
Bí ò bá jáwọ́.
Bí ò bá jáwọ́ máa gbọ́ báwọn.
Kò jù bá ń lọ.
Kò jù bá ń lọ wà láyè.
Kò nídìí ká mọ orúkọ rẹ.
Kò nídìí ká mọ orúkọ rẹ.
Tọ́ba ránṣẹ́ bú ni o.
Tọ́ba ránṣẹ́ bú ni o.
Rìkọ́dù bú ni.
Rìkọ́dù bú ni yìí o.
Rìkọ́dù mùnáfìkì.
Rìkọ́dù mùnáfìkì ni kí ẹ gbọ́dọ̀ máa gbọ́.
La fi máa ń béèrè pé ṣé ìṣe kí wọ́n fi tipátipá mú àbí wọ́n wá ṣàdéhùn ìlú òyìnbó fún ọ pé gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́sìn míì ti máa ń ṣe pé tó bá ti gbẹ̀sìn wa o, ọ lọ o.
lóyìnbó
Ṣé kò sí yìí o? Ó wá láti inú ọkàn rẹ ni. Kí wá ló wù ọ́ lára Ìsìláàmù gangan?
Kọ̀ wò mí náà ni ó tinú ọkàn mi wá.
Ó tinú ọkàn rẹ wá. Ọlọ́run o.
Ọlọ́run o.
Àwọn ọmọ yìí.
Àwọn ọmọ yìí.
Wọ́n dọwọ́ rẹ o.
Ìgbà kẹrin.
Wọ́n dọwọ́ rẹ o.
Wọ́n dọwọ́ rẹ.
Ọlọ́run má dá wọn dára wọn.
Ọlọ́run má dá wọn dára wọn.
Má jẹ́ wọn kábàámọ̀ tán ṣe yìí o.
Má jẹ́ wọn kábàámọ̀ yìí tán ṣe yìí.
Ọlọ́run má ṣe bí ìgbà tó lọ ọ̀dálẹ̀ lórí ọ̀rọ̀ wa o.
Gbà pé olùdálẹ̀ lórí ọ̀rọ̀ wa.
Nínú àwọn orúkọ tó máa ń gbọ́, orúkọ wo ló wù ọ́?
Kudirat.
Kudirọ́, Allahu Akbar.
Allahu Akbar.
Ibi tó tiẹ̀ lọ wá lágbára tán yányá. Kúdírà Ọlọ́run.
Kúdírà Ọlọ́run.
Yá máa wí tẹ̀lé mi, Bismillah.
Bismillah.
Rahman.
Rahman.
Rahim.
Rahim.
Ashadu.
Ashadu.
An.
An.
La.
La.
Ilaha.
Ilaha.
Illallah.
Illallah.
Wa ashadu.
Wa ashadu.
Anna.
Anna.
Muhammadan.
Muhammadan.
Rasulullah.
Rasulullah.
Raditu.
Raditu.
Bil islami.
Bil islami.
Dinan.
Dinan.
Wa bi Muhammadin.
Wa bi Muhammadin.
Nabiyan.
Nabiyyan.
Wa imama.
Wa imama.
La ilaha.
La ilaha.
Illallah.
Illallah.
Muhammad.
Muhammad.
Rasulullah sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo apátápátá ká sọ pé la ilaha illallah.
La ilaha illallah.
Rasulullah.
Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Alhaji wa Ajimati.
Alhaji wa Ajimati, wọ́n ti ṣe bá ti ń ṣe, wọ́n ti ṣe bá ti ń ṣe. Ẹ máa fi kírun fọlọ́run ọba yín, ẹ máa fi kí wọ́n tẹ̀ tún kúnlẹ̀. Allahu Akbar.
Kí àwọn alájà kan bá wá fún wọn níbo.
Kí àwọn alájà kan á fọn níborùn tuntun.
Alára pé wọ́n ti kó borùn méjì wá.
Nà alápẹ́ ti kó borùn méjì wá.
Ìyá alákàrà.
Ìyá alákàrà wọ́n ti kó tẹ̀sùbá wá.
Ìyá Súnà Tanzil.
Ìyá Súnà Tanzil worldwide.
Ẹ káàbọ̀ fa.
Ẹ káwọ̀ màmá.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Ẹ̀yin múmìnì àti múmìnà olódodo, ètò kan láti là kalẹ̀ fún lílékún ìmọ́nì yín o nínú ààwẹ̀ Ramadan. Wá sí ìta gbangba náà la gbé kalẹ̀ sí ìlú Ondo láti ìkànnì Kaftan Television Yorùbá. Alhaji Lágbàjì nílùú Ondo náà ni yóò mọ̀ tukọ̀ ètò náà, tí wọ́n sì mọ̀ fi ọ̀rọ̀ Ìsìláàmù kọ́ wa lẹ́kọ̀ọ́ nínú wáàsí ìta gbangba ọ̀hún. Aago 4 sí 5 ìdájí ní gbogbo ẹ̀yin múmìnì yóò mọ̀ ní àǹfààní àti mọ́ pàdé wọn ní ìkànnì Kaftan Television Yorùbá títí tí àwẹ̀ yóò fi parí. Tí ẹ̀yin náà bá sì fẹ́ ṣe onígbọ̀wọ́ àwọn ètò mìíràn tí a ti là kalẹ̀ fún Ramadan bíi ìrun pípé, wáàsí ìdájí àti àwọn ètò mìíràn, ẹ lè pè sí àwọn nọ́mbà wọ̀nyí: 08029174740 tàbí 08140914817. Ọlọ́run Allah kò ní dùn wá ní ládàá rẹ o.